Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ayé ọpẹ́ yọ. Ṣé ọlọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run? Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun láyé ọpẹ́ máa fi máa yọ. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní pé ká ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣẹlẹ̀ fún àwọn ọmọ kóòtù oòjíire, gẹ́gẹ́ bí ibo là ń bọ̀, ibo là ń lọ, ibo la ti bára wa, báwo ló ṣe rí báyìí. Wọ́n ní kò sí ewé tó máa jábọ́ lára igi tí Ọlọ́run ò ní mọ̀ nípa ẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí o wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ ètò yìí. Èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, wọ́n ní a gbọ́dọ̀ mẹ́nu dákẹ́ torí nǹkan tó bá ṣẹlẹ̀ síyàn lákọ̀ọ́kọ́, tó bá fẹ́ ṣẹlẹ̀ sí ẹ lẹ́lẹ́kejì, wàá lè mọ bó máa ké gbàǹjarè. Ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ̀, torí pé kí ni nǹkan tó ń gbé bọ̀ yìí ń sìn, a ní kí a ní kẹ́ni kóníkálukú kó má sọ orúkọ tó bá wun ọmọ ẹ̀, kò yé yín, but àwọn nǹkan kan wà tó máa jẹ́ wípé orúkọ míì máa wà téèyàn bá sọ ọmọ ẹ̀ tó bá dọjọ́ iwájú tó máa máa béèrè pé àwọn wo ló wà níbẹ̀ nígbà tó ń sọ irú orúkọ yìí, orúkọ yìí ò dẹ̀ kò ní meaning now, báwo ló máa sọ irú orúkọ báyìí? Òun ni nǹkan tí àwa ń sọ lé lọ́wọ́. Ẹ jẹ́ kóníkálukú kó ṣe tiẹ̀, ṣó máa pa wá lára tàbí kò ní pa wá lára, ṣó máa mú ìrọ̀rùn, ìfọ̀kànbalẹ̀, ṣó máa mú bá àwa ọmọ kóòtù oòjíire ni? Ojú wo la fi wò ó? Mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Dr. Mike, àwọn ni mo gbé ọ̀rọ̀ wọn wá síbí báyìí lọ́jọ́ títí òní. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá tí gbọ́ or tẹ̀ tí wo ìkànnì Dr. Mike, orí ìkànnì wọn ni mo ti lọ gbé wá. Kí ló ń ṣàlàyé lórí ọ̀rọ̀ regional tó ní ká lọ fún, táwọn kan tún ń polówó ẹ̀ ń sìn, tó lè gbè wá tàbí kò ní gbè wá ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Torí àwọn kan àìmá ní àgbọ́yé ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n tún ti ń rí gẹ́gẹ́ bọ́n ṣe rí nǹkan tí Dúpẹ́ Onítìrí tó gbé wá, tó ń rí gẹ́gẹ́ bí the best, tó wá jẹ́ pé at the end of the day ó wá da inú ilé tó ti ń dùn, tó ti lárinrin tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló dàrú. Èyí tó tún ń bọ̀ yìí náà, reason táwa ń sọ, torí pé kí ni, tó bá yẹ pé ṣe náà lọ sí Nàìjíríà, táwọn lọ bẹ̀rẹ̀ láti root awareness táwa náà ti bẹ̀rẹ̀ nígbà yẹn, tí òun ṣe àwa tó jẹ́ pé a ti wá gbà fọ́lọ́run wípé a ní ìgbàgbọ́, a dẹ̀ ti gbé ọkàn wa síbẹ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run sẹ̀, ó ti dandan kó ṣeé ṣe, ó máa ṣeé ṣe ni. Yorùbá nation yìí, a ní plan B, a dẹ̀ ní plan C, a ní plan anything lẹ́yìn Yorùbá nation. Yorùbá nation náà ni, because nǹkan tó bá mú wa tá bá lè mú nǹkan tó jẹ́ wípé ó better than nǹkan tí bàbá Awólọ́wọ̀ tó ń mú sílẹ̀, tó jẹ́ pé nǹkan tó ń gbé sílẹ̀ yẹn làwa fẹ́ padà sí, bí ìgbà tó jẹ́ wípé àwa náà, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ wípé ẹ bú bàbá Bọ́lá Ahmed Tinubu wípé ẹ ó lọ padà lọ lo item, kí ló ń porúkọ national item tí táwọn Bìrìtìkó tó ń gbé wá fún wa, the same thing náà ni pẹ̀lú ìwọ náà tó bá rí wípé, because àwa ń sọ wípé ibi tí 2024 àwọn generation tó wà lọ́wọ́lọ́wọ́ ń sìn, tẹ́ bá kó èèyàn 100 sínú classroom kan, ẹ fún wọn ní one hour, wọ́n máa gbé èyí tó better than èyí tí Bìrìtìkó tó ń gbé wá fún wa, wọ́n máa mú jáde. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú eléyìí náà nìyẹn. Nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe sílẹ̀ kò ń ṣe nǹkan tó fọwọ́ rọ́ sẹ́yìn, but ṣáyìn ọmọ ọ̀sìn ṣẹ̀ lè ṣe better than that. Tó tí bàbá Awólọ́wọ̀ náà tó bá wà láyé, wọ́n máa fẹ́ káwọn ọmọ táwọn bí kán tún ṣe oríire jù wọ́n lọ. Ọ̀nà ibi tó máa fi ní ìpalára fún wa tó bá jẹ́ pé a tún dára wa sí méjì láti lè lọ síbẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ń fa kínní, èmi lolórí, èmi ni mo fẹ́ jẹ olórí, èmi ni mo kó àwọn eléyìí jọ. Àwọn olóṣèlú 80% làwọn tó tún kóra wọn dé yìí, I'm telling you. Ẹ mọ̀ pé lọ́jọ́ kìíní àná náà, gbogbo wa náà la bá Dúpẹ́ Onítìrí lọ. Àwọn péréte báyìí ló ń sọ lábẹ́rẹ́ pé olóṣèlú lẹni yìí, gbogbo ọ̀rọ̀ táwọn bá lẹ́nu èyí kò sí ọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Àwa yìí kan náà la gbá tẹ̀lé, kò yé yín, bọ̀ nǹkan tí ń bàjẹ́ ó tiẹ̀ ti bàjẹ́, torí most àwọn tó ń bó Onítìrí lọ, wọn ò padà sí Yorùbá nation, wọn ò dúró pẹ̀lú Onítìrí, wọn sún sẹ́yìn fún wa ni. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, èyí tá a tún kóra wa sí, ibo la mélòó ló máa tún wá kù nínú wa? Báwo lọ̀rọ̀ wa, báwo ló ṣe rí báyìí? Ẹ bá mi ká lọ kẹ́ wá lọ gbọ́ láti ẹnu Dr. Mike. God bless you.
Ohun tá a fẹ́ ṣe rèé tá a dúró lé lórí.
Má gbé wá sórí gbèdéke àti ibikíbi tá a ti ń sọ̀rọ̀ ohun tí àwa ń ṣe, má gbé wá síbẹ̀. Lọ ṣe títí ẹ lọ́tọ̀, lọ bẹ̀rẹ̀ títí ẹ, lọ bẹ̀rẹ̀ títí ẹ, kí àwọn tó bá fojú jọ ẹ́, àwọn tó bá nígbàgbọ́ nínú ohun tó ń ṣe, kí wọ́n darapọ̀ mọ́ ẹ kẹ́ ẹ wá máa ṣe. Mo fún wa lápẹẹrẹ, mo ní lórílẹ̀‐èdè Amẹ́ríkà nígbà náà lọ́hùn-ún, nígbà tójú ń bẹ lórókún. Bó tiẹ̀ jẹ́ pé lọ́jọ́ òní Martin Luther King Jr. ní ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ tí wọ́n sì ń celebrate l'Amẹ́ríkà. Òun nìkan kọ́ ló gbégbèsè pé kí àwọn dúdú kan jìjàǹgbara kan yéé fi ẹ̀tọ́ wọn dùn wọ́n. Rárá, ọ̀nà tó kàn gbé tiẹ̀ gbà àti bó ṣe ṣe òun ló yàtọ̀. Òun nígbàgbọ́ nú pé ẹja máa ṣe ní wọ́ọ́rọ́wọ́. Bọ́n bá ti ṣe kinní kan, ẹja lọ fẹ̀hónú hàn, ká lọ protest, ká lọ dúró síbẹ̀, ṣùgbọ́n àníjà. Mo ní nígbà náà lọ́hùn, ẹnìkan ń bẹ tí wọ́n ń pè ní Malcolm X. Òun nígbàgbọ́ pé wọn ò gbọ́wọ́ ẹnìkankan fálágbàfọ̀, wọn sì gbẹ́nu ẹnìkankan fálágbàfọ̀, pé bí funfun bá gbé wá ní líle, ẹjẹ́ á gbé pàdé wọn ní líle. Gbogbo ìgbà tán bá halẹ̀ mọ́ wa, ẹjẹ́ á dá wọn lóhùn pa wà ń bí. Káwa náà dún kínni, ká dún lákọlákọ. Mo ní ṣùgbọ́n oníkálukú lọ ṣe kínni, ó lọ ṣèpìlẹ̀ tiẹ̀, wọ́n rìnrìn àjò wọn lọ́tọ̀ọ̀tọ̀, bó tiẹ̀ jẹ́ pé wọn bára wọn jà. Ó ṣeé ṣe wọ́n ń ṣèpàdé lẹ́yìn aṣọ o, tí wọ́n jọ jókòó, tí wọ́n rẹ́rìn ká lágbájá, ìwọ lọ síbẹ̀ òun ẹ wá káwọn èèyàn jẹ lẹ́yìn protest nínú oòrùn. Èmi ò ráyè gbogbo yẹn. O rí ibi tí wọ́n ti ṣe báyìí, èmi ti lọ bẹ̀ o, mo ti take care business. Ó ṣeé ṣe, ṣùgbọ́n wọn bára wọn jà, oníkálukú rìnrìn àjò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, nǹkan kan náà sì ni wọ́n jọ ń lé. Mo ṣàpẹẹrẹ yẹn fún wa. Ṣùgbọ́n ó yani lẹ́nu, ó ṣeni láàánú pé lẹ́yìn ètò yẹn, mo tún wá rí fọ́nrán kan, mo sì gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ti ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo tún rí fọ́nrán kan tí wọ́n tún ṣe. Ibẹ̀ ni ó dàbí pé wọ́n tiẹ̀ ti wá ba gbogbo ọ̀rọ̀ jẹ́ pátápátá, tẹ́kọ̀ọ́ wọn wá fojú mímu hàn. Bẹ́ẹ̀ ni. Bàbá wa kan tí wọ́n ń pè ní Alàgbà Bánjí Ayílóge, mi ò mọ bàbá yìí rí o, mi ò mọ̀ wọ́n rí o, kò sí nǹkan kan tó pè mí àti wọn pọ̀ o. Ṣùgbọ́n ìpàdé kan ti pa èmi àti wọn pọ̀ rí, tí í ṣe pé a jọ sọ̀rọ̀ síra wa ní one on one, as in ojúkojú rárá. Ìpàdé gbogbogbò ni wọ́n pe ọ̀pọ̀lọpọ̀ èèyàn síbẹ̀ wípé wọ́n fẹ́ ṣe nǹkan kan. Mo rántí ijọ́ náà lọ́hùn. Ìdí tí mo fi ń sọ eléyìí ni wípé kẹ́nìkankan má rò pé bóyá mo gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹnìkan ni mo fi fẹ́ sọ̀rọ̀. Rárá, èmi náà ti rírú ìwà yìí lọ́wọ́ bàbá yẹn. Ohun tó ní bàbá yẹn ń ṣe, èmi náà rí lára wọn. Wọ́n ṣe é sí èmi gangan tí mò ń sọ̀rọ̀, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, wọ́n ṣe é sí mi. Bẹ́ẹ̀ ni, nínú ìpàdé yìí, ẹ ti mọ èmi, èmi è yọjú ràn o, mi è yọjú ràn. Èèyàn tó lórúkọ nínú ìrìn àjò yìí, tó jẹ́ olórí lẹ́ka àbìkan, òun ló dìídì kàn sí mi. Ó sì ní, à, mo fẹ́ kẹ́ ẹ wá ń bí ìpàdé tán fẹ́ ṣe yìí, ẹ tiẹ̀ fi pọ́n èmi náà lé, ẹ wá. Mo sì ṣàlàyé fẹ́ nìyẹn, mi ò ní dárúkọ. Mo ní ohun tí òye jẹ́ ń fẹ́ máa yọjú sí gbogbo nǹkan báyìí pé mi ń ṣe onísùúrù èèyàn o, mo jẹ́ onínú fúfu. Béèyàn bá sọ nǹkan tí ò bójúmu àbí tó ṣe nǹkan tí ò bójúmu, ibẹ̀ lèmi ò ti dá lóhùn, ibẹ̀ lèmi ò ti sọ̀rọ̀ o. Kó mọ̀ á dàbí pé lágbájá ló wá da ìpàdé rú àbí ló wá ṣe kinní kan. Wọ́n ní à pé kí n ṣáà wá. Mo wá lọ sípàdé yìí níjọ́ náà lọ́hùn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti ń gbọ́ táwọn èèyàn kọ̀ọ̀kan ti ń sọ, tán ń ṣàpèjúwe bàbá yìí, irú èèyàn tí bàbá yìí jẹ́. Bàbá yìí wúrú wà bẹ́ẹ̀ níjọ́ náà lọ́hùn. Léléyìí tí mo fi lè ṣẹ̀rí ẹ̀ pé ohun tán pe bàbá yìí gangan ni bàbá yìí jẹ́. Wọ́n ti ń ṣèpàdé yìí lọ, wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ti sọ oríṣiríṣi, wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan lẹ̀. Ẹ̀yin tí ẹ bá mọ bọ́n ṣe ń ṣètò lórí tán bá ń stream ètò, ó ti yé yín, tó ní kálukú bá lọ sórí kí ni wọ́n ń pè é, orí gbèdéke ibi tọ́pọ̀lọpọ̀ èèyàn lè wà tí oníkálukú á wà ń bẹ̀ tẹ́ mọ́ ríra yín, ẹni tó bá kàn tó fẹ́ sọ̀rọ̀, ó ti yé yín. Àwọn tó ṣe application yẹn, orí wọn pé wọ́n mọ̀dí tó wọ́n fi ṣe síbẹ̀ yìí pé ó láwọn ibi tó lọ, tó bá ní nǹkan tó fẹ́ sọ, ó ní nǹkan tí wàá tẹ̀ tá a fi hàn lórí orúkọ ẹ pé ó nawọ́ sókè pé à, ẹ jọ̀ọ́ o, mo lóhun tí mo fẹ́ sọ o. Bóyá oníbèérè ni, bóyá èèyàn kan ti sọ nǹkan kan tí ò yé ẹ, O fẹ́ béèrè béèrè pé kán láyé ẹ dáadáa, àbí bóyá ìwọ náà ní nǹkan kan tó fẹ́ fi kún ohun tí wọ́n ń sọ tó lè ran ohun tí wọ́n ń gbìyànjú àti ṣe yẹn lọ́wọ́. Òun ni wọ́n ṣe àwọn kinní yẹn síbẹ̀ fún. Lélẹ́yìí tèmi ní ìgbàgbọ́ wípé ó wúlò, ó dẹ̀ mọ́pọlọ dání ju pé kí gbogbo wa máa pariwo, ká máa hó mọ́ra wa, kí gbogbo ẹ̀ má lójútùú lọ pé ẹ láwùjọ àwọn èèyàn tó lajú, láwùjọ àwọn èèyàn tọ́pọlọ wọn pé, wọn kì í pariwo. Ẹ rí i pé èébú kan wà tí wọ́n máa ń bú àwọn èèyàn lóyìnbó, wọ́n á ní "Barbarians talk in thousands." So àwọn tó ṣe àgbékalẹ̀ kínní tán wá ṣe síbẹ̀ pé ìwọ tó bá ń ṣèpàdé lọ́wọ́ tó fẹ́ sọ̀rọ̀, o lè tẹ kínní, o ò nílò láti sọ̀rọ̀, o ò nílò láti di ẹni tó ń ṣe nǹkan lọ́wọ́. O bá ti tẹ̀, ìgbà tán bá ṣe tán, tán bá wo bẹ̀, wọ́n ò rí, wọ́n wàá béèrè pé ṣó o lóhun tó fẹ́ sọ ni, àbí ṣó o ní nǹkan tí o fẹ́ ṣe. Ìgbà yẹn ni wọ́n wàá fún ẹ láṣẹ pé ó yá, ohun tó o bá fẹ́ sọ, o lè sọ báyìí àbó o lè ṣe é. Níjọ́ tá à ń sọ yìí, lórí ètò tí wọ́n ń ṣe, mo nawọ́ sókè ní ìlànà tó wà lórí gbèdéke yẹn láti nawọ́ sókè. Ìgbà tó yá, mo rí i pé èèyàn bíi méjì, mẹ́ta, mẹ́rin míì náà nawọ́ sókè, bóyá àwọn náà níbèèrè. Ṣùgbọ́n gbà tí bàbá yìí máa sọ̀rọ̀, ó ní àwọn wo ló ń nawọ́ sókè yẹn? Kí ló tẹ̀ ń nawọ́ sókè? Wọn pè yín pé kẹ́ wá sọ̀rọ̀ ń bí, wọn ní kẹ́ wá nawọ́ sókè. Ẹ̀yin èèyàn, etí yín ṣe di báyìí, ẹ ṣe gbọ́rọ̀ báyìí. Ara nǹkan tá à ń sọ nìyẹn, bó ṣe èdè tó pè sí wa nìyẹn. Àmọ́ bàbá yìí ti gbàgbé pé mi ò yáwó lọ́wọ́ pọ̀nrí pọ́nlá bàbá ẹ̀, mi ò sì tọrọ jẹ lọ́wọ́ ẹ̀. Ìpàdé lẹ́la wá ṣe fún ọmọ Yorùbá. Ẹ̀tọ́ tó o ní ń bẹ̀ lèmi náà ní, ni gbogbo wa ní. Kí ló fún ẹ nígbàgbọ́ pé wọ́n nìkan ló ní láti sọ̀rọ̀, àwa tó kù ò gbọ́dọ̀ sọ̀rọ̀? Ó wá sọ̀rọ̀ àbùkù sí wa, àtọrọ jẹ lábẹ́ ẹ̀, àgbábọ́ wá lé ẹ̀ wá tọrọ oúnjẹ rí. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá jọ kan gbogbo wa, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá la wá sọ. Èdè tí bàbá yẹn pè sí wa ń jọ yẹn ni pé àwọn wo ló ń nawọ́ sókè yẹn, àwọn elétí dídì wo ló ń nawọ́ sókè yẹn? Ara nǹkan tó ń sọ nìyẹn, ẹ kì í gbọ́rọ̀. Èmi ni mi ò kì í gbọ́rọ̀ torí pé mo wá tọrọ jẹ lọ́wọ́ ẹ̀, àbí? Àwọn tó wà ń bẹ̀ ń jọ yẹn, ẹni tó pè mí lọ bẹ̀ ń jọ yẹn, tó bá ń gbọ́ ètò yìí, yóò mọ sẹ̀rí mi níbi tó wà pé yes, torí mo padà sọ fún ó dẹ̀, ẹni yẹn dẹ̀ bẹ̀ mí, ó ní kí n má bínú. Wọ́n láwọn rí ohun tó ṣẹlẹ̀, torí immediately tí incident yẹn ṣẹlẹ̀, mo dọ́ra yọra mi kúrò ńbẹ̀, mo kúrò ńbẹ̀. Mo ti sọ fún yín ṣáájú, onínú fùfù lèmi, èmi máa ń bínú téèyàn bá rí mi fín tí mo dẹ̀ wà lórí ẹ̀tọ́ mi. Mo lè sọ̀rọ̀ ńjọ́ yẹn, mo lè unmute ara mi kí n sọ̀rọ̀ ńjọ́ yẹn, kí n bú bàbá yẹn, bọ̀ mi ò fẹ́ sọ̀rọ̀ ni mo ṣe kúrò ńbẹ̀, nítorí pé wọ́n ní tán bá pèèyàn ní abìfúnra ìrà, èèyàn máa ń pà fún ẹ̀ mọ́ ni. Mo sọ eléyìí láti confirm pé kì í ṣèèyàn kankan ló sọ fún mi pé bàbá ẹ̀ nírú ìwà yẹn lọ́wọ́. Mo witness ẹ̀ first hand, wọ́n ṣe sí mi. Bẹ́ẹ̀ ni, mo witness ẹ̀ first hand. Gbàtíjọ́ yẹn, ṣe rí mi kí n wá ṣètò kí n bú wọn? Ṣe rí mi kí n wá ṣètò kí n tiẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀? Rárá, mo mọ́kàn kó mẹ́, mo mójú kó mẹ́ pé mọ̀wàfó níwà òun ló ń jẹ́ pọ̀ rẹ̀ jọ̀ rẹ́. Now, mo rí fọ́nrán tí àwọn èèyàn ń play.
Now, kó tó di wípé àtẹ̀síwájú, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Màá gbé fídíò kan jáde náà sí, màá forward ẹ̀. Mo ti play fídíò yẹn nínú program kan tí mo kọ́kọ́ tó ṣíwájú eléyìí. Eléyìí ló máa jẹ́ episode 2 lórí ọ̀rọ̀ tá a wà lẹ́nu yìí. Ẹ̀yin tẹ́ báyìí tí wò wọ́n yìí, màá fi eléyìí ṣe two so that ẹ lè wo àwọn nǹkan tí mo sọ ń bẹ̀. Ẹ wá wo nǹkan tí Dr. Mike tó máa sọ níbí báyìí. Ṣẹ́rẹ́ni tó ń sọ yẹn wípé ó pe àwọn sínú ìpàdé yẹn, èmi ni sà, èmi ni mà, èmi ni mo invite Dr. Mike àti Ìyálájé, Sister Fúnkẹ́ Ìyálájé tó wà nínú mega rally. Èmi ni mo invite wọn. À ń ṣe nǹkan kan nípa ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà ni, tó ní ká pé gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn tí mo mọ̀ tó jẹ́ wípé ọ̀hún sí ní under Yorùbá World Media, wípé kí n tiẹ̀ kàn sí wọn.
Ká tún máa kàn síra wa, ká jọ ní àjọṣepọ̀. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà ló lè máa mú àjọṣepọ̀ wá. Tán bá rí wípé ẹ̀yin náà ń kí wọ́n bẹ̀, ẹ̀yin náà ń pè wọ́n bẹ̀, wọ́n lè ní pa òkè kílẹ̀ ẹ̀yin náà ń tà ń bẹ̀ o, ká wá, because ẹlòmíì wà, irú Brother Mike pé onímọ̀ wà fóníwà, àwọn náà mọra wọn. Èmi ni mo pè wọ́n, mo dẹ̀ wà níbi tán ti sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn. Ṣé wá rí fídíò tí mo ní mo ti lò tẹ́lẹ̀ tí mo tún fẹ́ lò yìí? Mo ti ní lọ́wọ́ láti January, oṣù keje la wà yìí, January 2024, a dẹ̀ wà ní oṣù keje. Gẹ́gẹ́ bí Dr. Mike ṣe sọ wípé ọ̀rọ̀ yẹn tó ti sọ nígbà yẹn, ṣáwọn padà jáde síta. Ọ̀rọ̀ tèmi náà gbà sílẹ̀ nínú ibi tán ti pè mí sí meeting lọ́jọ́ náà lọ́hùn, torí pé mo rí pọ́n campaign nípa ọ̀rọ̀ wípé kán gbé olóṣèlú dìde ni. Mo dẹ̀ rí wípé a ti kọjá ibẹ̀ yẹn, a ní ìdẹ. Wasting of money, wasting of time. Àwa ọmọ Yorùbá wà tá a ṣe nǹkan, a kàwé ni, sorry to say, ọ̀pọ̀lọpọ̀ wa a ka ọgbọ́n orí. Òyìnbó ní born to rule ni àwọn, torí ẹ̀ lọ́n ṣe mú wa ní oko ẹrú. Regional, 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 regional tá à ń pariwo yìí, àwọn people yìí ti kọjá abẹ lọ. Ṣé ó ní èèwọ̀ tàwa ni káwa pawọ́pọ̀ ká ṣe nǹkan tó better ju nǹkan táwọn bàbá tiwa ṣe ni? Nǹkan tá a ṣe rí nǹkan kan ṣe nínú àṣeyọrí kankan nìyẹn, wípé lẹ́yìn ewé táwọn bàbá wa, ta ló tún mọ ewé míì? Àwọn bàbá wa yẹn náà dẹ̀ la tún máa máa bú. Ta ló tún mọ nǹkan míì? Ta ló tún lè rọ àdá? Ta ló lè dá ṣe ọkọ́ lẹ́yìn èyí tí àwọn ancestors wa ti ṣe? Èmi ni mo pé Brother Mike wá síbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, kẹ́ wá wo bí bàbá Ayílóge bọ́n ṣe dá wọn lóhùn. Àwọn tó láwọn fẹ́ kó wa lọ ibìkan nìyẹn o. Kẹ́ lè mọ̀ wípé mi ò parọ́ mọ́ wọn, mo yìí sọ́dọ̀rà lọ́la. Mo wà fóníwà ló ń jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Lẹ́yìn ìgbà tí Dúpẹ́ Onítìrí tó bẹ̀rẹ̀, táwọn èèyàn kan sọ pé ẹnu wa ń rùn, at the end of the day, ṣọ́ọ̀n wàá padà mọ irú èèyàn tó jẹ́. Irú bàbá Ayílóge ń sì tí mò ń sọ fún yín pé bàbá Ayílóge is bàbá Ayílóge. Àwọn dẹ̀ lọ́wọ́ sọ pé ó ti yá ń sìn, àwọn làwọn fẹ́ kó wa lọ síbì kan. Ibi tẹ fẹ́ kó wa lọ, tẹ kọ́kọ́ fẹ́ ba nǹkan tẹ bá lọ, nǹkan tẹ bá tó wà lọ́wọ́ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀, tó jẹ́ pé ojú méjì lẹ́ ń ṣe, tó ń rán yín wá síbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, kò yé yín. Gbogbo àrọwà tán bá ń pa fún yín sìn, a ti kọjá ibi tó ń sọ yẹn. Yorùbá Nation máa bọ́ síbọ̀, ìgbà wo ni èmi ò mọ̀, Ọlọ́run nìkan ló yé. Tó bá jẹ́ pé hàn gbégbèsè wípé wọ́n fẹ́ ba èèyàn kan, wọ́n fẹ́ ba tàwọn èèyàn kan jẹ́, wọ́n tún ṣẹ̀ fẹ́ gbé tiwọn dìde, a lè sọ, a máa rí wípé ìlara, ìtara, ó ṣe jẹ́ bàbá yìí ló wà ńbẹ̀, ó pẹ̀lú bìkíṣí tó ń ṣe tó láwọn ń gbé blueprint kiri káàkiri ń sìn. Ṣé èèyàn kan ló ń kọ blueprint ni? Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ̀ làmí lọ́yẹ̀. Ṣé blueprint máa ń jáde lá, ó máa ń wọ̀ jábọ́ ni? Ṣé èèyàn kan kọ́ ló ń jókòó tó ń kọ blueprint ni? Ìyá mi tó ń gbọ́ mi, ṣé èèyàn ò lè kọ blueprint? Ṣé mi ò lè kọ blueprint? Ṣe bá máa jọ gbé yẹ̀wò ni? Kí ló wá ní òun bẹ̀? Bàbá Akíntóyè ti kọ, wọ́n ti kọ gbogbo nǹkan tẹ́ kọ yìí wípé òkè, ẹ jẹ́ ká dá dúró, ẹ jẹ́ ká ọ̀hún gbọ́, ọ̀hún gbá gbọ́, kò wọ́ wọn létí. Tẹ́ bá tún kó àwọn èèyàn kan lọ ń sìn, àwọn èèyàn tó ní tìrí kó lọ, gbogbo wọn kan ló padà. Gbogbo tẹ́ bá tún kó àwọn eléyìí náà ń sìn, tẹ́ bá tún kó àwọn kan lọ ń sìn, because a mọ̀ wípé kò lè work. Èpè kọ́, àwọn Fúlàní ti lọ ju gbogbo ibi tẹ́yìn tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ lọ yìí. Tó bá fi ẹ̀fí pa yín mọ́ gan, tó bá jẹ́ kó work oṣù 6, gbogbo nǹkan tí bàbá Awólọ́wọ̀ tó kó lẹ̀, kí ni èrè ẹ̀? Ibo la bá dé? Ẹ̀ tó bá ti ṣe kíní, tó bá ti fún wa, òun la máa fi gba Yorùbá Nation. Bá ṣe lè gba Yorùbá Nation nìyẹn. Ẹ jẹ́ ká yára wa nílàkà ìbọn. Mo fẹ́ fi support nǹkan tí Dr. Mike sọ wípé èmi ni mo invite wọn. Ọ̀rọ̀ tó ń sọ yẹn, gbogbo wa la gbọ́. Níṣẹ́ ló yẹ kí n lọ wá program yẹn gan jáde, program yẹn kí n lọ wá jáde, kí n wá gé ibẹ̀ yẹn last year ni, ká wá gbé, ká gbé síwájú, ká gbọ́ nǹkan tí bá Dr. Mike kan fi kún ọ̀dẹ̀ yọ kúrò ní public tí òun ṣe èèyàn thousands ló wà ń bẹ̀. Òun náà sọ báwọn ṣe ń sọ̀rọ̀ tiwọn ni. Òun ló mú wọn dé orí platform tó ti lọ sọ̀rọ̀, tó ń condemn nǹkan tó jẹ́ pé àwọn náà bí sílẹ̀, torí àwọn náà ṣiṣẹ́ yẹn. Àwọn náà wà nínú YSDM fún good 2 years. Ìgbà tẹ́ wà nínú YSDM, ẹ lọ kákàkiri orí platform, wípé ẹ fẹ́ generate owó sínú àpò YSDM. Bẹ́ẹ̀ náà làwọn tó wà ńbẹ̀ tó jẹ́ gbà tẹ́yìn kúrò ńbẹ̀, àwọn tó wà ńbẹ̀ á jẹ́ pé gbà tẹ́yìn náà wà ńbẹ̀ ńgbà yẹn, owó tán dà yìí náà bá wọn kó owó yẹn jẹ, because wọ́n ní fọ̀rọ̀ rora, fọ̀rọ̀ kó fi ro ara ẹ̀ wò. Á jẹ́ wípé ẹ̀yin gan náà ti ṣe nǹkan, irú nǹkan tẹ́yin sọ wípé àwọn kan ṣe yẹn, ẹ̀yin náà ti ṣe irú ẹ̀ nìyẹn. Mo kàn fẹ́ fi kún wọn ní wípé nǹkan tí tó ń sọ yìí bọ́, ẹ jẹ́ kí n sáré gbé nǹkan tó ń, ok, ẹ jẹ́ ká máa gbọ́ ti Dr. Mike lọ náà.
Àmọ́ èmi ò ní play ẹ̀ ń bí báyìí torí mi ò ní ìdí tí ṣẹ́rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, tí n bá ní mi ò ní play ẹ̀, tí mo ní mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ti wò ó ń bì kan, èmi ò fẹ́ máa bá wọn gbé e lárugẹ ni. I don't want to amplify it. Ọ̀rọ̀ tí ò bá ti bé tí mo ọ̀rọ̀ rándanrandan, àfi tí n bá rí i pé bóyá fọ́nrán yẹn ẹ̀ tí ì rí tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí ẹ rí i, òun ló máa mú mi tí máa fi lorú ẹ̀. Ọ̀rọ̀ rándanrandan, ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ játijàti ni láti jáde. Bí èèyàn bá kúrò nínú pé mi ò ṣe Yorùbá Nation mọ́, mo ti fẹ̀yìntì àbí mo ti fẹ́ lọ ṣe nǹkan míì, kò sẹ́ni tó lè múyàn sí. Iṣẹ́ tí wọ́n bá ti ń sanwó owó oṣù fún yàn ń bẹ̀, téèyàn ò kọ application kó tó gbaṣẹ́ yẹn, ó ti yé yín. Iṣẹ́ tó kọ application kó tó gbà tí wọ́n sì sanwó oṣù fún ẹ, wọn kì í fẹ̀yìntì ń bẹ̀, èèyàn kì í fẹ̀yìntì ń bẹ̀, nítorí pé o ò kọ application sẹ́nì kankan ẹ, wọn sì sanwó oṣù fún ẹ. Ìgbà tó bá bó ṣe wọ̀ ọ́ náà ni ìgbà tó bá ṣe tán, o lè jáde tí ò dẹ̀ sẹ́ni tó gbọ́dọ̀ mú ẹ sí. O lẹ́tọ̀ọ́, you are entitled to your opinion. Bí mo ṣe wà, tó bá di ọ̀túnla tí n bá rò pé ohun tó ń ṣe nínú ìrìn àjò yìí pé kò yé mi mọ́, mi ò fẹ́ ṣe mọ́, mo lẹ́tọ̀ọ́ àti kúrò ń bẹ̀. Tẹ́nikẹ́ni ò dẹ̀ gbọ́dọ̀ bú mi, tẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ fi bí mi. Àmọ́ ohun tí mi ò lẹ́tọ̀ọ́ ni pé kí n gbé ìgbésẹ̀ àbí kí n máa rìnrìn àjò bíi pé mo fẹ́ da ohun tí wọ́n ń ṣe ń bẹ̀rù. Ọjọ́ tí n bá ti jáde tí mo gbé ìgbésẹ̀ pé mo fẹ́ da ohun tó ń ṣe ń bẹ̀rù, àbí tí n bá ti hùwà ẹ̀, ọjọ́ yẹn náà ni mo ti gbéra mi kalẹ̀ pé gbogbo ohun tó bá wo oníkálukú nìkan sọ sí mi, nìkan pè mí. Ẹ wo ìrìn àjò yìí níjọ́ kínní àná, a sọ bí bàbá Tinubu bí àwọn ṣe lo gbogbo wàhálà, gbogbo oògùn oníkálukú wa tí wọ́n fi ṣe negotiation papọ̀ mọ́wó wọn tí wọ́n ná tán fi di ààrẹ. Láàrin ìgbà yẹn náà, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló wà láàrin wa tán sọ pé a jọ fojú jọra wa, pé nǹkan kan la jọ ń sọ, nǹkan kan la jọ ń fẹ́, tó jẹ́ pé mi àtẹ̀yìn apádà rí i pé wọ́n kàn rí wa gẹ́gẹ́ bí ọ̀nà àti gun òkè àgbà tàwọn ni. Wọ́n kàn rà wá bíi stepping stone pẹ̀lú ohun tá à ń ṣe ni pé jẹ́ ń darapọ̀ mọ́ wọn, jẹ́ ń rémi náà ń bẹ̀, jẹ́ ń tò síwájú kan mọ̀ pé abẹnugan ni mí, àbí èmi ni mo súnmọ́ àwọn tó jẹ́ abẹnugan. Wọ́n ti ní calculation, wọ́n ní projection ohun tí wọ́n fẹ́ ṣe. Ìgbà tó dàsìkò òṣèlú, ẹ padà rí gbogbo wọn, ẹ rí ibi tí wọ́n tò sí, ẹ rí ibi tí wọ́n lọ. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Nítorí pé wọ́n calculate, wọ́n ní projection, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n mọ̀ pé tó bá di àkókò òṣèlú, ohun tá à ń ṣe, ìyariwo tá à ń pa ẹ̀, ó kó ohun tí àwọn aráàlú kan mọ̀ ní àní ohun tí àwọn tó ń pe Yorùbá Nation yẹn láwọn ń fẹ́, òun la nígbàgbọ́ nú ẹ̀. Ọ̀rọ̀ tí à ń sọ fáwọn èèyàn, ìdánilẹ́kọ̀ọ́ tá à ń ṣe fún wọn, gbogbo ohun tá à ń ṣe, ó ti yé yín, ọ̀pọ̀lọpọ̀ ló nígbàgbọ́ nú ẹ̀. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti ń padà lẹ́yìn wa àbí tí a ti ń bu omi ìrẹ̀wẹ̀sì sí wọn lọ́kàn ni pé bọ́n bá ti rí ọ̀kan gbòógì nínú wa tá a jọ ń pariwo tó déédéé yí bìrì tán rí lẹ́yìn olóṣèlú tó tò pẹ̀lú olóṣèlú, ẹ dẹ̀ ríru wọn pé tẹ bá ti rí wọn, wọn á lọ bẹ̀, wọn á lọ máa parọ́ ìsọkúsọ, ohun tí ò ṣẹlẹ̀ ni wọn ò lọ máa sọ ńbẹ̀ pé ó ṣẹlẹ̀. Àwọn èèyàn á wá máa tọ́ka wípé ṣótán yín, ìkànnú yín leléyìí, ó rí yín tán, ó rí yín tán. Ẹ lè sọ pé ń parọ́ mọ́ yín, ṣé mọ̀ párá àtakọ́ ló wá sọ ẹni tó kúrò láàrin yín, pàápàá jùlọ tó jẹ́ èèyàn kan gbòógì tí àwọn èèyàn ròyìn pé kò sóhun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ tí ò mọ̀, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé òun ti ní èròǹgbà tiẹ̀ nínú. Àwọn èèyàn wá máa tẹ́tí sírú wọn, wọ́n wá máa fi wọ́n ṣe àpèjúwe pé àní nǹkan kan ni gbogbo wọn sẹ́ẹ̀, irọ́ ni wọ́n ń pa tanra wọn, wọn mọ ohun tí wọ́n ń ṣe. Lélẹ̀ tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ á wá wò pé àwọn eléyìí kan ń pariwo ni o, ó dà pé kálukú wọn ti mọ ibùsọ̀ wọn, ibi tó ń kálukú wọn ó ti sọnù ọkọ̀ yìí wọ́n ti mọ̀. Bẹ́ẹ̀ àwa kan wà ń bẹ̀ tó jẹ́ wípé láti ìpìlẹ̀, láti bẹ̀rẹ̀, Láti mọ ohun tá à ń fẹ́, la mọ ohun tá à ń wá lọ. Ká tó wọnú ọkọ̀ yìí, a ti pe àrònú wa, a pe ọ̀dọ̀fin pé ṣóhun tó ń sọ yìí, ohun tó ń ṣe yìí, ṣóhun tó tọ́, ṣóhun tó yẹ ni? Bẹ́ẹ̀ ni. Ṣé o nípa tó lè kó ń bẹ̀? Bẹ́ẹ̀ ni. Ṣé o ṣe tán àti darapọ̀ mọ́ gbogbo ohun tó bá dé nínú òjò, nínú ẹ̀rùn? Ẹ́ bẹ́ẹ̀ ni. Ṣé ò ní lọ da àwọn èèyàn lágbòdà síná? Rárá, mi ò ní dà wọ́n lágbo síná. Ọkàn táwa bá wá síbẹ̀ nìyẹn. Àwa kan ni o, àwa kan, ọkàn táwa gbé wá síbẹ̀ nìyẹn. Ìgbàgbọ́ wa nìyẹn ń pé ohun tán sọ yìí fún ọmọ Yorùbá yìí, ó ṣeé ṣe, dandan sì ni kó ṣeé ṣe, ṣùgbọ́n yóò nílò gbogbo wa ká darapọ̀, ká jọ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló wọnú ìrìn àjò yìí tí wọ́n kàn rí bíi pé ẹ jẹ́ ń darapọ̀ mọ́ wọn. Àti pàápàá ọ̀pọ̀lọpọ̀ darapọ̀ mọ́ ìrìn àjò nígbà tán rí pé ó bẹ̀rẹ̀ sí ní àpẹẹrẹ. Wọ́n wá rí bíi pé tí n bá ti darapọ̀ mọ́ wọn, táwọn èèyàn bá ti rí mi ń bẹ̀, ìgbà tó bá yá tí n bá ti kúrò ń bẹ̀, ohun tí n bá ń sọ, àwọn èèyàn ò ní gbàgbọ́ nú ẹ̀. Ṣẹ́dẹ̀ mọ̀ pé olóṣèlú gbọ́n gan, olóṣèlú gbọ́n gan. Bọ́n bá rí i pé nǹkan kan dàbí ìyọnu fáwọn àbó jẹ́ wàhálà, gbogbo ọ̀nà ni wọ́n mọ̀ wá láti mú nínú àwọn tó wà ń bẹ̀, láti lò wọ́n láti tako ohun tí àwọn tó kù ń ṣe, nítorí pé wọ́n ti mọ̀ pé táráàlú bá ti rí nínú wọn tó jáde tó ń sọ ohun tó tako ohun tí wọ́n náwọn jọ ń ṣe, ìyẹn á máa sọ fáráàlú pé àwọn tán jókòó tán náwọn ń ṣe nǹkan ìwọ̀n mọ ohun tán ń ṣe, wọ́n ń tanra wọn nítorí ara wọn leléyìí tá a rí yìí. Pàápàá jùlọ tuntun wá jẹ́yàn kan bíi abẹnugan tí gbogbo èèyàn rí bí abẹnugan. Mo sọ̀rọ̀ kan pa àwọn tó wà nínú ilé tán darapọ̀ mẹ́gbẹ́. Mo ní mo rí pọ̀pọ̀lọpọ̀ wọn ń dọ̀dí sẹ́yìn, wọ́n ń sá, wọn ò fẹ́ sọ̀rọ̀. Wípé ara ibi tó ti wúlò ní pé àwa kan jókòó síta àdarapọ̀ mọ́ wọn. Ṣé ẹni tó ti ń jókòó pẹ̀lú bàbá yẹn tán ti jọ ń sọ̀rọ̀ tán rẹ́rìn-ín síra wọn, àbí tán tiẹ̀ ti jọ ní nǹkan míì gan tán ti jọ dì, tán ti jọ pa, tán ti jọ kún? Ṣé rò pé yóò gbójú gbóyà, yóò lè jáde pé òun fẹ́ sọ̀rọ̀ pé bàbá, ohun tí ẹ ṣe yìí ò dáa, kò bójú mu? Wọn ò ní lè sọ, ẹnu wọn ò ní lè gbà á, ẹnu wọn ò ní lè gbà á. Ṣùgbọ́n ẹ jẹ́ ń lo, ẹ tẹ́tí dáadáa láàrin yìí o, ẹ jẹ́ ń lo tàn kékeré ráńpẹ́ kan. Ẹni tó bá lọ́pọlọ, ọlọ́gbọ́n ni yóò lè túmọ̀ ìtàn yìí o. Ẹni tó lọ́pọlọ ni yóò lè túmọ̀ ẹ̀. Ẹni tára ẹ̀ bá balẹ̀, ẹni tó mọ etí tá a fi ń gbọ́rọ̀, tó sì mọ ibi téèyàn mọ lọ ń jókòó sí ro ọ̀rọ̀ dáadáa, àwọn ni ìtàn tí mo fẹ́ sọ yìí ní òye. Ìwọ tó o bá rí ara fi balẹ̀, tó o létí tá a fi ń gbọ́rọ̀, tó o mọ bá ṣe ń process nǹkan, ó lè mọ iye ọ o. Ṣùgbọ́n ìyẹn farabalẹ̀ gbọ́ mi. Ìtàn yìí ò ní jù ṣẹ́jú kan lọ. Ìtàn yìí dá lórí bàbá afọ́jú, arọ àti odi. Bàbá afọ́jú, arọ àti odi, wọ́n jọ ń gbé papọ̀. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, bàbá afọ́jú ló níyàwó, òun nìkan, bàbá afọ́jú nìkan ló níyàwó. Ìyàwó yìí ó rẹwà bí ohun tí Yorùbá ń pè ní egbin. Ṣùgbọ́n ṣé wọn pé bàbá afọ́jú ò lójú, òun nìkan ló níyàwó nu wọn. Ó wá dijọ́ kan, bàbá afọ́jú àti odi wọ́n jáde lọ, wọ́n ní káwọn lọ ṣagbe bóyá àwọn ò rí nǹkan mú wálé. Nígbà tí wọ́n wá ń ṣagbe lọ, arọ wá sọ fún odi wá sọ fún bàbá afọ́jú pé ó rí ìwọ ọ̀rẹ́ mi, ó ṣe gáfárà fún mi o, mo fẹ́ sáré délé, mo fẹ́ mú nǹkan, ṣáà dúró síbí, wọn ó padà wá, wọn ó wàá mú ọ. Ohun tí odi rò lọ́kàn tó fi fẹ́ fi bàbá afọ́jú lẹ̀ sérònà tó fẹ́ sáré padà lọlé kò yé ẹnìkankan. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ni pé ìgbà tó di ó délé tó ṣílẹ̀kùn tí ó wọlé, ó bá a rọ lórí ìyàwó bàbá afọ́jú. Ó ti yé ẹ̀yin ọmọ Yorùbá. Ó bá a rọ lórí ìyàwó bàbá afọ́jú. Odi ló bá a rọ lórí ìyàwó bàbá afọ́jú o. Ẹ dákun, ẹ gbà mí mọ̀ràn ẹ̀yin olóye, ẹ sọ fún mi. Bó o lòdì ṣe fẹ́ sọ fún bàbá afọ́jú pé ohun tó ń rí leléyìí? Ó yá, bó ni ó ṣe ṣàlàyé? Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ mọ bá mi kọ ìdáhùn síbẹ̀. Ẹ wá jẹ́ àtẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ wa. Ṣé béèrè mi yé wa báyìí? Bó o lòdì ṣe fẹ́ ṣàlàyé fún bàbá afọ́jú pé à, ìwọ ọ̀rẹ́ mi, ìgbà tí mo ní mò ń bọ̀ lẹ́ẹ̀kan tí mo délé o, ohun tí mo délé tí mo bá ní, ẹ má gbàgbé o.
wípé afọ́jú ni ọkọ ìyàwó. Ẹni tó róhun tó ṣẹlẹ̀, odi ni, odi ò lè sọ̀rọ̀ o, afọ́jú ò sì ríran, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ bí ó ṣe sọ fún ẹ bá mi. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o, ibi tọ́rọ̀ dé nìyẹn o. Ó ti yé yín, ibi tọ́rọ̀ dé ní ìsín nìyẹn. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ìtàn afọ́jú, arọ àtodi. Arọ ti ṣàṣemáṣe pẹ̀lú ìyàwó bàbá afọ́jú. Odi ti ká wọn mọ́. Ó kù bí ó ṣe sọ fún bàbá afọ́jú. Ó ń lọ̀rọ̀ ẹ̀yin tí ẹ mọ̀ òótọ́ ọ̀rọ̀. Wọ́n lájà ìrorò kó sójúlé méjì, ṣùgbọ́n ẹ fẹ́ sójú méjì lórí, ẹ fẹ́ sójúlé méjì lórí ọ̀rọ̀ yìí. Ó ń lọ̀rọ̀ yín. Ẹ lè sọ ojú méjì. You cannot say you belong to Yoruba Nation and you are not ready to condemn what just happened. Kò sí bó o ṣe fẹ́ sọ pé ìwọ ń fi tọkàntọkàn ṣe Yorùbá Nation, tó o sì fẹ́ sọ pé o ò ní sọ nǹkan kan lórí nǹkan aburú tó ṣẹlẹ̀ yìí. Fẹ́yìn tẹ́ sì ń sọ̀rọ̀ náà tó dàbí pé ẹ fẹ́ yọ ẹnìkan sẹ́yìn, ẹ lè yọ ẹnìkan kan nínú gbogbo àwọn tí ajere ọ̀rọ̀ yìí já mọ́ lórí. Gbogbo wọn lẹ́ẹ̀ bá wí papọ̀, gbogbo wọn lẹ́ẹ̀ sọ̀rọ̀ sí. Ẹ lè yọ ẹnìkan kan sọ́tọ̀ pé ẹnìkan lá bá wí, á fẹ́ nìkan lẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá wà nídìí ìrìn àjò yìí, tó o jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tó o ní platform, tó o ní gbèdéke, tó o ti ń ṣètò, tó o bá ro tòógùn, tó o ro ti wàhálà tá a ti ń ṣe láti bẹ̀rẹ̀, tíwọ náà bá ní kọ́nukọ́họ̀, tó o ní nǹkan míì nú yàtọ̀ sóhun tí gbogbo wa jọ ń sọ yìí, bẹ́nikẹ́ni bá gbé nǹkan wá sọ́dọ̀ ẹ̀ tán láwọn ní nǹkan míì tó yàtọ̀ sóhun tí gbogbo wa jọ sọ tá a jọ ń ṣe, níwọ̀nba àgbà tí o ò bá tí ì kúrò nínú ìrìn àjò yìí, kó kí gbogbo èèyàn kan sọ pé o ti kúrò nínú ìrìn àjò yìí o, kó wá lọ dá gbèdéke míì kalẹ̀, kó wá sọ fáwọn èèyàn pé gbèdéke eléyìí o kò kí ń ṣe ti Yorùbá Nation struggle mọ́ o, àmọ́ gbèdéke báyìí báyìí ni o. Bó bá lọ gbé ohunkóhun wá tó yàtọ̀ sí bí a ṣe gba òmìnira ilẹ̀ Yorùbá, ẹni láabi, ẹni burúkú tó ń pọnmọ́ re léèwẹ̀ òun ni ọ́. Ẹni burúkú tó ń pọnmọ́ lọ léèwẹ̀ òun ni ọ́. Ọ̀bàyéjẹ́ èèyàn òun ni ọ́. Òótọ́ lẹ́ni tó yẹ kó wà láàárín àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni. Bó bá jẹ́ àṣìṣe ni, tó bá ẹjẹ́ àgbà pé bóyá ò mọ̀ pé ohun tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Gbàrà tó bá ti róhun tó ń ṣẹlẹ̀ pé àà, eléyìí yàtọ̀ sóhun tá a la gbé dání, ìgbà yẹn ló yẹ kó o parí ètò yẹn. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín, mi ò gbéyàn wá sórí ètò. Bí n bá gbéyàn wá sórí ètò, bó bá wá sọ ohunkóhun tí ó tako ohun tá à ń ṣe nínú Yorùbá Nation, gbàrà tó bá ti mẹ́nu kan ni màá pa ètò yẹn, màá shut it down immediately. Màá dẹ̀ pè lórí fóònù pé wá ọ̀gbẹ́ni, èwo ló gbé wá sórí ètò lọ́dọ̀ mi? Ká má pàdé mọ́, wá bò mí ìgbétò ẹ lọ. Ká má pàdé mọ́, má bà mí lórúkọ jẹ́, má bà mí lójú jẹ́. So ká wá sọ pé yẹn àṣìṣe ni, kò mọ̀ pé ohun tí ó ṣẹlẹ̀ nìyẹn, ó gbà á láàyè kó sọ gbogbo ohun tó fẹ́ sọ. Ọ̀bàyéjẹ́ èèyàn, ìkà ni ọ́. Ìwọ gan ìwà inú ẹ̀ ò dáa. Ẹni tá a kọ́ńkà tó gbà tinú ẹ̀ ló pọ̀ jù. Ìyẹn fún ẹ̀yin apologist tẹ fẹ́ máa dọ́gbọ́n ṣàlàyé pé bóyá ẹ̀wọ̀n mọ̀ pé ohun tí ó ṣẹlẹ̀ nìyẹn. Bí wọ́n bá mọ̀ pé ohun tí ó ṣẹlẹ̀ nìyẹn, kí ló dé tí wọ́n dá ètò yẹn dúró kan pàǹgbà tọ́rọ̀ ti débẹ̀? Kí ló dé tí wọ́n dá ètò yẹn dúró kan pàǹgbà tọ́rọ̀ ti débẹ̀? Bó bá nígbàgbọ́ nínú nǹkan tó yàtọ̀ sí ohun tí a ti ń ṣe lórí ohun tá à ń ṣe ìtadúró léyìí, o lẹ́tọ̀ọ́ láti nígbàgbọ́ nínú ohun tó wù ẹ́. O lẹ́tọ̀ọ́ láti lọ bẹ̀rẹ̀ ìrìn àjò tiẹ̀ níbikíbi ní ìlànà kílànà tó bá wù ẹ́. Ohun tó ò lẹ́tọ̀ọ́, tí ò yẹ kó o ṣe, tí ò dẹ̀ yẹ kó ṣẹlẹ̀ ni pé kó o máa gbìyànjú bó ṣe máa dá àwọn èèyàn tó wà nínú ìrìn àjò yìí, tó máa dà wọ́n rú, tó máa pín sí méjì àbí tó máa pín wẹ́lẹ́wẹ́lẹ́. Ìyẹn ni ò lẹ́tọ̀ọ́ sí, ìyẹn ni ò dáa, ìyẹn ni ìwà burúkú tó wà nínú ẹ̀. Kò sí yàtọ̀ láàárín ẹ̀yin àtàwọn tá a ti ń pariwo látijọ́ ẹ̀, tá a ti ń sọ yìí pé bí wọ́n ṣe bà ilẹ̀ Yorùbá jẹ́ nìyẹn pẹ̀lú àwọn ẹ̀sìn àjèjì tí wọ́n lọ gbé wá. Ẹ lọ wo àwọn ẹlẹ́sìn mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Kí ni wọ́n ṣe ńgbà tí wọ́n dé? Kí ni wọ́n ṣe? Wọ́n ṣe kí ni? Wọ́n gbógun ti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Wọ́n gbé ogun ti ohun tí àwọn baba ńlá baba wa tán nígbàgbọ́ nú ẹ̀. Wọ́n sọ ní gbogbo orúkọ tó wù wọ́n. Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà ń ṣe irú ohun tí wọ́n gbógun tì tí wọ́n ń sọ pé kò dáa yẹn o.
Ìyẹn wá mú kí ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n máa sá kúrò ńbẹ̀ nítorí pé wọ́n ń sọ fún wọn pé ohun tó ń ṣe yẹn ò dáa. Irú ìwà yẹn lẹ́yìn náà wù. Kí ló dé ńgbà tí wọ́n mú ẹ̀sìn Kìrìsìtẹ́nì dé, tí wọ́n mú ti Mùsùlùmí dé? Kí ló dé tí wọ́n dúró lórí ìwé ìsìn wọn, ìwé mímọ́ wọn tán gbé dání, gbogbo ohun tí wọ́n bá sọ kán máa mú jáde ńbẹ̀, kán máa wá bí wọ́n ṣe wá èrò sẹ́yìn ara wọn, tó jẹ́ pé ohun tán mú lọ́kùnkúndùn, ohun tán sọ di iṣẹ́ tí wọ́n ń ṣe ni pé kán máa bà ohun tí àwọn bàbá wa ń ṣe jẹ́. Irú ẹ̀ náà lẹ́yìn náà bẹ̀rẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá nígbàgbọ́ nínú regional government àbí true federalism, kí ló dé tẹ́ ẹ̀ jáde kẹ́ ẹ máa ṣe polongo ìdí tẹ́ ẹ ṣe nígbàgbọ́ nínú ẹ̀, kẹ́ dẹ̀ máa wo àwọn èèyàn tí ó tẹ̀lé yín lórí ẹ̀? Kí ló dé tó jẹ́ pé ó di dandan, ó kanpá fún yín láti wá ṣe kíni, láti wá gbógun ti ìrìn àjò inú ibi tẹ́lẹ̀ ti kúrò tẹ́lẹ̀ ṣe mọ́? Kí ló dé tó jẹ́ pé ibi tẹ́ ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ ni pé kẹ́ ẹ máa sọ àwọn èèyàn tó wà ń bẹ̀ lórúkọ tí ìṣorúkọ wọn, kẹ́ ẹ máa parọ́ mọ́ wọn? Ìwọ tó bá ń tẹ́tí sírú àwọn bàbá yẹn, ohun tí mo kọ́kọ́ fẹ́ bi ẹ́ ni pé béèrè lọ́wọ́ ara ẹ pé irú èèyàn wo lẹni tó ń bẹ́ sọ̀rọ̀ ẹ̀? Ṣebí ara àwọn tóun náà ń bú tó ń sọ̀rọ̀ sí i lóhun náà. Ìgbà tó wà ń bẹ̀, kí ló dé tí ò sọ gbogbo ohun tó ń sọ ní ìsìn? Kí ló dé tí ò sọ ń gbà yẹn? Kí ló dé tí ò sọ ń gbà yẹn? Why now? Why now? Why tó jẹ́ sìn ló ṣẹ̀ṣẹ̀ wá rí pé ohun tó ń ṣe ń bẹ̀ ò dáa nítorí pé òun fẹ́ gbé nǹkan kan wá? Jẹ́ ẹ jẹ́ abira wa, kí ló dé tó jẹ́ àkókò yìí, àkókò yìí, àkókò yìí tó dàbí pé ohun tá à ń wá, ohun tá à ń wá, Elédùmarè ti ń jẹ́ ó yé wa pé ohun tó ṣeé ṣe ni, ohun tá a lè rí gbà ni, pé àwa ni ká farabalẹ̀, àwa ni ká ní sùúrù. Why now? Níjọ́ kìíní àná, nígbà tó ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ tí gbogbo ẹ̀ ń lọ tó ń lọ, tí òǹkálukú ti ń bẹ̀rù, tí wọ́n ti rí pé ọmọ Yorùbá àsìn ìṣẹ̀lẹ̀ tí wọ́n sọ pé bí n bá gbọ́ pọ́n ń pariwo ń ta màá lọ sùn, tó ń kálukú wọn ti ń wọ ṣòkòtò táwọn náà ti múra pa àmọ́ ibi tọ́rọ̀ ìfẹ́ bá yọ. Èèyàn kan dìde, ó lọ fi wá ṣe kíni, ó lọ fi wá dúnàádúrà pé ẹ mọ́ ṣèyọnu, màá bá yín paná gbogbo ẹ̀, ẹ̀yin ẹ ṣáà ti gbà pé ẹ dìbò fún mi, gẹ́gẹ́ bọ́n ṣe ṣe ń gbà Abíọ́lá. Bẹ́ẹ̀ bá rántí ńgbà tábíọ́lá wọlé tí wọ́n gbéjọba fún, ọmọ Yorùbá bínú tán pé gbogbo ohun tí ó bá dà, pé gbogbo ohun tí ó bá dà pátápátá àwọn ṣe tán, nítorí pé ọmọ Yorùbá ni gbogbo èèyàn dìbò fún. Ṣùgbọ́n àwọn ará bí tán ti mọ ohun tí wọ́n ṣe, bọ́n ṣe ṣe náà ní wọ́n lọ mú bàbá Ọbásanjọ́, wọ́n ní òrí ó yá mọ́ bọ̀, àmọ́ pọ́mọ Yorùbá ò ní gbà, ṣùgbọ́n a fi ọ́ tù wọ́n lójú. Ìwọ la mọ̀ tá a fojú jọ, tá a mọ̀ pé a ti jọ ń ṣọ̀rẹ́ tipẹ́tipẹ́. Ṣebí torí ẹ̀ náà ṣe gbéjọba fún bàbá Ọbásanjọ́, nítorí pọ́nmọ̀pọ́mọ Yorùbá ò ní gbà kán má fi Yorùbá síbẹ̀. Ṣùgbọ́n wọn kàn fẹ́ fi Yorùbá kí Yorùbá síbẹ̀, wọ́n fẹ́ kó jẹ́lẹ̀ tí wọ́n lè ṣe kíni, tí wọ́n fojú jọ tán nígbàgbọ́ nú ẹ̀, tán ti mọ̀ pé ó ti bá wọn jẹ, ó ti bá wọn mu, ó máa ń bá wọn ṣe dáadáa. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Òun lẹ rí tí wọ́n ṣe yẹn. Ìgbà tí ìrìn àjò ìbẹ̀rẹ̀ tó ń lọ tó lágbára, ẹnìkan tún dìde, ó tún mú ogún gbogbo wa, ó lọ fi dúnàádúrà, ó sì náwó bẹ̀, ó wà ń bẹ̀. Èmi ò bẹ́nikẹ́ni jà o. Torí whatever he did kì í ṣe sí èmi, gbogbo wa pátápátá ni wọ́n ṣe é sí. Gbogbo wa pátápátá ni wọ́n ṣe é sí. A sì sọ ńgbà náà pé kì í sọ̀rọ̀ ọjà, a bá bàbá ìjà, a ní láì fi pé kí bàbá yìí má dohun tó fẹ́ dà. Ṣùgbọ́n tá à ń sọ ni pé kán má ṣe é lórí orúkọ ọmọ Yorùbá, kán má fìyà jẹ ọmọ Yorùbá mọ́. Ọmọ Yorùbá fẹ́ kúrò nínú wàhálà àti làásìgbò yìí. Àwọn kan ń pariwo, wọ́n ní state police ni. Ẹ rí i pé èmi jáde ńgbà yẹn, mo sọ, mo ní ẹ gbàgbé ẹ, kò sí nǹkan tó ń jẹ́ state police, irọ́ ni gbogbo ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ state police, irọ́ ni gbogbo ẹ̀. Ẹ ti bí ìsáná kíyèsí oògùn. Àmọ̀tẹ́kùn tán gbé kalẹ̀ fún yín, ṣàmọ̀tẹ́kùn ráàyè ṣiṣẹ́ ṣó ṣiṣẹ́? Ṣé rí tẹ́ bá ní ẹ fẹ́ ṣe state police, mo lè fi gbogbo ẹnu sọ fún yín o, wọ́n ò mọ̀ lo títí wọn lókè ọya ní ọ̀nà tó bá wù wọ́n tán fẹ́ gbà lò. Ṣé wá rí gbogbo eléyìí tẹ́ bá ní lápá ọ̀dọ̀ yín bí àti nílẹ̀ Ìgbò, wọ́n á rí i pé gbogbo wọn ò ríṣẹ́ ṣe. Èyí tán bá bí dánú wọn kó lọ mọ́mọ́ Fúlàní kan. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe regional system of government, Ìyẹn ò sọ pé Fúlàní ò lè wá sápá ọ̀dọ̀ yín o. Ìyẹn ò sọ bẹ́ẹ̀ o. Àwọn èèyàn dẹ̀ ní ọgbọ́n àrékérekè oríṣiríṣi lọ́wọ́. Ṣebí àwọn OPC àtàmọ̀tẹ́kùn lẹ́ni wọ́n ń sọ pé wọ́n mú àwọn Fúlàní tẹ ní wọ́n lọ, wọ́n wá ń fi Fúlàní lẹ̀, wọ́n ń ti OPC àtàmọ̀tẹ́kùn mọ́lé, wọ́n ó ti ọlọ́pàá yín mọ́lé dánwò tí ò dẹ̀ sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ṣebí odidi baálẹ̀ nínú ìlú yín ẹ òun ni wọ́n ń mú àbúrò ẹ̀ tí wọ́n ń tì mọ́lé tán pẹ̀lú ìyàwó àti gbogbo wọn. Kí lẹ rí ṣe sí? Pàápàá jùlọ àwọn tẹ́ ń pè lólórí, tẹ́ ń pè lólóṣèlú nílẹ̀ Yorùbá tó ń jẹ gómìnà, tó ń jẹ gbogbo ẹ̀, àwọn eléyìí ò rí títí yín rò. Ọ̀nà báwọn ṣe kówó jẹ tí wọ́n kó gbogbo ẹ̀ jọ, òun ni wọ́n ń wá, òun ni wọ́n ń wá. Ó dáa, mo ti sọ̀rọ̀ ẹ tẹ́lẹ̀, jẹ́ ń tún rán yín létí. Olóògbé Akérédolú tó kú, ṣé mọ̀ pé ó wà lára àwọn agbárí ọpọlọ tó gbé Àmọ̀tẹ́kùn lẹ̀? Àmọ́ ìlànà àti gbogbo ohun tó kọ́lẹ̀ tó ní báwọn ó ṣe ṣe bí ó ṣe rí, òun kọ́ ló ń tẹ́ ń rí tó wà ńlẹ̀. Ìgbà tí bàbá yẹn rí i pé kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe rí, ṣé ọ̀pọ̀lọpọ̀ yín ṣé ẹ mọ̀ yí pé bàbá yẹn gba agbẹjọ́rò, ó gbé ìjọba àpapọ̀ lọ sílé ẹjọ́ pé ìjọba àpapọ̀ ò lẹ́tọ̀ọ́ láti sọ pé káwọn mọ̀ ṣe Àmọ̀tẹ́kùn báwọn ṣe fẹ́ ṣe? Ǹjọ́ ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni. Ó sue federal government sílé ẹjọ́, ẹjọ́ yẹn wà nílé ẹjọ́. Àárẹ̀ tó rẹ bàbá yẹn tó padà já síkú, àtìgbà tí bàbá yẹn ti wá kú, èwo nú àwọn gómìnà yín lẹ gbọ́ tó sọ pé ibi tí ẹni tó dolóògbé bá tì sí, ó yẹ jẹ́ ká báṣẹ́ lọ́mọ? Èwo lẹ gbọ́ nú wọn tó sọ̀rọ̀ nípa ẹ̀? Ṣe gbọ́ nǹkan kan nípa ẹ̀? Ẹ lè gbọ́ nǹkan kan, nítorí pé oníkálukú wọn, bí wọ́n ṣe jẹ, bí wọ́n ṣe mu, òun ni wọ́n ń wá. Bóníkálukú wọn ṣe fojú jọ Fúlàní, tí Fúlàní ó rí i pé wọn ò di ẹni tí ò sínú ìjọba mọ́, òun ni kálukú wọn ń wá pé bí n bá lo two term, bí n bá ṣe gómìnà tí mi ò lè di gómìnà mọ́, èmi náà ò fẹ́ pò mínísítà o, èmi náà ò fẹ́ ipò ambassador o, kí n lọ represent Nàìjíríà. Bí gbogbo ẹ̀ ò bá tiẹ̀ bá gba ara wọn mọ́, ó dà, yóò wù mí kán fèmí náà ṣe special adviser. Fún díẹ̀ yìí, jẹ́ mọ́ wójú rere àwọn èèyàn wọ̀nyí. Òun làwa ṣe ń pariwo fún yín pé àwọn ẹni yóò rí ti yín rò. Mo gbọ́ pé wọ́n ní lára atótónu àti àríyànjiyàn tí àwọn èèyàn tí wọ́n ń pariwo regional system of government tí wọ́n ń sọ, mo gbọ́ lẹ́nu bàbá yẹn, bàbá Ayílóge, wọ́n ní after all, eléyìí tá a ti ṣe tá a mọ̀ pé ó ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, a mọ̀ pé regional system of government ó ṣiṣẹ́ láyé bàbá Awólọ́wọ̀. Ẹ̀yin ò kí ń ṣe Awólọ́wọ̀ o, àtàwọn tẹ́jọ́ ń kóra yín jọ tẹ́ ń parọ́ tanra yín, kò sáwólọ́wọ̀ láàrin yín, ìkankannu yín ò ń ṣe Awólọ́wọ̀, ẹ̀ dẹ̀ lè jọ Awólọ́wọ̀, ẹ̀ lè dàbí Awólọ́wọ̀ láéláé. A ti gbé yín wò, ẹ fúyẹ́, a mọ̀ yín, a ti gbé yín wò, ẹ fúyẹ́ gẹ́gẹ́. Ẹ jẹ́ ká wá gbà wípé Elédùmarè wá fi tipátipá mú yín, àwọn onílẹ̀ wá mọ̀ọ́mọ̀ kó sí yín nínú pé kẹ́tì ẹ̀ ṣẹlẹ̀ Yorùbá dáadáa nínú regional government, ẹ wá ṣẹlẹ̀ Yorùbá dáadáa nínú regional government. Mo ti ń béèrè béèrè yìí tipẹ́, màá tún tún béèrè lásàálẹ̀ yìí. Ìgbà tí bàbá Awólọ́wọ̀ ṣe gbogbo ohun tó ṣe sílẹ̀ Yorùbá ń gbà yẹn, bàbá Awólọ́wọ̀ nìkan kọ́ ò, tá bá ń dárúkọ bàbá Awólọ́wọ̀, ẹ má ṣì wá gbọ́ o. A sọ pé bàbá Awólọ́wọ̀ nìkan ló ṣe gbogbo ohun tí wọ́n ṣe yìí. Wọ́n láwọn ìsọmọgbè, wọ́n láwọn tí wọ́n rọ̀gbà yí wọn ká tí wọ́n jọ ń ṣiṣẹ́ yìí. Ṣùgbọ́n tá a bá ti ń dárúkọ bàbá Awólọ́wọ̀, à ń sọ bẹ́ẹ̀ nítorí pé àwọn ló lórí tí wọ́n káwọn èèyàn kan sòdí ni. Ó ti yé yín. Ìgbà tí wọ́n ṣe gbogbo àwọn kinní nígbà yẹn, wọ́n kọ́ Cocoa House, àbí? Tallest building in West Africa then, right? Wọ́n ṣe television, right? Rédíò, gbogbo ẹ̀ wà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n lọ ṣe kí ni? Wọ́n ṣètò àwọn ilé ìjọba fún ilẹ̀ Yorùbá, as in Western Region. Wọ́n ṣe wọ́n sókè òkun káàkiri, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìbéèrè mi fún gbogbo àwọn tó ń pariwo regional government ni o. Ìgbà tí wọ́n ṣe tán, nígbà tó yá tí àwọn ará bíi gbé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ìwọ̀n dé, tí wọ́n ní no, federal system of government la máa ṣe ń sìn, tí wọ́n da gbogbo ẹ̀ pọ̀, kí ló ṣẹlẹ̀ sí gbogbo àwọn nǹkan tí wọ́n fi owó ilẹ̀ Yorùbá ṣe wọ̀nwọ̀n yẹn? Ó di ti títa ni, ó di tìjọba àpapọ̀, ó di ti federal government. Now, ta ló jèrè?
Ta ló pàdánù nínú Western Region, Eastern Region àti Northern Region? Ta ló jèrè? Ta ló pàdánù? They took everything that belongs to the Western Region and turned it to federal government property. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Why the other regions? I know some of them probably have one or two things too. But ohunkóhun tó wù kí wọ́n ní kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ ohun tí ilẹ̀ Yorùbá ní tí wọ́n sọ di ti federal. Tá a wá gbà pé wọ́n sọ di ti federal, wọ́n wá gba Yorùbá láàyè láti jẹ gàba lórí nǹkan wọn, pé bó tiẹ̀ jẹ́ pé federal government ló ní, àmọ́ pé owó yín lẹ fi kọ́, ẹ̀yin lẹ ní, ẹ̀yin náà lẹ́mọ̀ ṣalákòóso ẹ̀. Rárá o, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Àwọn ọmọ Fúlàní ni wọ́n wá jẹ gàba lé gbogbo ẹ̀ lórí. Àbí gẹ́rẹ́gẹ́rẹ́ wọ́n gbé kúrò ní kí lorúkọ TV station wa ń jẹ́ ńgbà yẹn? Ṣé WRTV ni wọ́n sọ di ṣé NTV? Lẹ́yìn ìgbà tó yá, wọ́n sọ di kíni? NTA. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n wá pín yẹ́lẹyẹ̀lẹ káàkiri. Wọ́n wá ó wá di pé headquarter gan kò sí ní Western Region mọ́, kò sí nílẹ̀ Yorùbá mọ́. Nǹkan tó jẹ́ pé àwa la ṣe, la ṣèpìlẹ̀, àwa la ní, ó wá di tẹnẹlẹ́ni. Ó wá di pé àwọn ni ó mọ̀ sọ ta ni ó jọ̀gá ń bi báyìí, ta ni ó ṣe báyìí ń bi báyìí, ta ni ó ṣe báyìí ń bi báyìí. Ó kúrò lọ́wọ́ wa. Owó wa ni wọ́n ná tán fi ṣe bí kinní ṣe bẹ̀rẹ̀ o, tán fi pèlú ẹ̀, tán fi pètè ẹ̀ o. Àwọn ará àtọ̀hún yẹn, wọ́n mówó tiwọn, àwọn bàbá wọn, àwọn bàbá ńlá bàbá wọn, wọ́n sowó yẹn báṣubàṣu, wọ́n ná bó ṣe wù wọ́n. Gbèsè náà máa ń jẹ́ ńgbà yẹn. Bàbá Awólọ́wọ̀ máa ń yá wọn lówó ni, gẹ́gẹ́ bí ohun tá a kà nínú ìtàn, gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, gẹ́gẹ́ bí ohun tó lẹ́rìí tẹ́ lè lọ wádìí ẹ̀ tẹ́ máa bá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé nísìnyí ìjọba onígbèsè ni wọ́n ń ṣe, wọ́n ń yáwó káàkiri òkè òkun, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Láyé ìgbà yẹn, irú ohun tó ń ṣe ń sìn nígbà tí bàbá Awólọ́wọ̀ ń run Western Region, bàbá Awólọ́wọ̀ ò ní rárá o, ẹ má lọ dá gbèsè wá sílé, èló lẹ nílò? Ó yá, àwa ní á yá yín. Wọ́n lọ́pọ̀lọpọ̀ míì gan tí àwọn bàbá yẹn yá wọn gbà yẹn, àwọn bàbá yẹn tún padà bù wọ́n ni pé ẹ filẹ̀, ẹ mọ̀ san mọ́, àní gbà á. Ẹ wá wo ọwọ́ tó ti ń fún ni, òun ló di èyí tó ń tọrọ jẹ lénìí. Ẹ wo ilẹ̀ tó ẹni tó ti àyà tó bẹ́ẹ̀lẹ̀, tó bẹ́ sáré, tó ti ń sáré, tó ti wà níwájú, ẹ wo òun ló ti dẹni ẹ̀yìn lénìí. Ibi tí mò ń bá ọ̀rọ̀ mi bọ̀ lélẹ́yìí. Ó yá, gbogbo nǹkan tí àwọn bàbá yẹn ṣe sí Western Region, gbogbo ètò tán ṣe, gbogbo ìpìlẹ̀ tán fi lélẹ̀, ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá tẹ̀ ń sọ wípé regional system ni ọ̀rọ̀ wa kan, ó ní the best thing, wọ́n ti ṣe rí, ó work, yóò sì work. Èmi fẹ́ gbà pé Awólọ́wọ̀ wà láàrin yín. Ẹ jẹ́ ká yọ̀ yẹn kúrò ní argument wa pé ẹ lè ṣe bí bàbá Awólọ́wọ̀, bọ́ ẹ jẹ́ kí n assume pé ẹ lè ṣe bẹ́ẹ̀. Ó yá, ẹ tọ́ka sí gbogbo ibi tí àwọn nǹkan táwọn bàbá yẹn ṣe, ẹ tọ́ka síbi tó wà. Ṣọmọ Yorùbá ló ń jàǹfààní ẹ̀? Ṣé Yorùbá ló ní lénìí nílẹ̀ tó mọ́ lénìí? Mo mọ̀ pé ìdáhùn yín, tẹ́ ẹ bá sòótọ́ fúnra yín, ẹ sọ pé rárá, àbí? Nítorí pé wọ́n ti sọ di ti Nàìjíríà. Àwọn ilé tí àwọn bàbá yẹn rà sí òkè òkun, àwọn ni wọ́n ń pè ní Nigerian High Commission lénìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé mo parọ́? Ṣé mo parọ́? Àbó nǹkan ni wọ́n fi bẹ̀rẹ̀ ìjọba federal government tí wọ́n ń lò lókè òkun. Ṣé kìí ṣe létí àwọn bàbá yẹn tán fowó Western Region tán fi rà, tán fi ṣèpìlẹ̀ síbẹ̀? Ṣé kìí ṣe òun náà ń lò lénìí tán sọ di ti Nàìjíríà? Ṣọmọ Yorùbá kankan ṣán bí dáa kó débẹ̀ lénìí kó ní owó Western Region wa náà fi ṣe, èmi ni mo fẹ́ ṣe olórí bí, àbí báyìí ló ṣe fẹ́ jẹ́? Ó ní ariwo táwa ń pa fún yín pé ẹ má fi àkókò ọmọ Yorùbá ṣòfò, ẹ má waste resources wa, ẹ má waste energy wa, ẹ má waste time wa, nítorí pé gbogbo regional system tó wù kẹ́ ẹ ṣe lénìí, bọ́n bá gbà fún yín, bọ́n bá gbà fún yín pé ó dá ẹja ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ fi tàn yín, wọ́n fẹ́ fi so yín mọ́lẹ̀, nítorí pé tó bá tún dọjọ́ iwájú, irú ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tí wọ́n dá tán fi kọ lọ bí gbogbo nǹkan táwọn bàbá Awólọ́wọ̀ ṣe kalẹ̀ tán ní ti Nàìjíríà ni, irú ẹ̀ náà ni wọ́n tún dá lọ́jọ́ iwájú tí wọ́n tún fi gbà á lọ́wọ́ yín, tí wọ́n ní Nàìjíríà ni pé àwọn tún ti dà á pọ̀. Ojú àwa tún dá. Ṣégbà yẹn látún wá bẹ̀rẹ̀ ariwo látún mọ́ ní kò yẹ kó rí báyìí o, bákan ló ṣe yẹ kó rí o? Ṣégbà yẹn látún bẹ̀rẹ̀ ariwo? Kí ló dé tó jẹ́ pé lórí ìrìn àjò yìí tá a wà yìí, pẹ̀lú bójú ọjọ́ ṣe rí, pẹ̀lú gbogbo dùgbẹ̀dùgbẹ̀ tó ń bì lókè, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, Tó jẹ́ pé oníkálukú ló ń project, oníkálukú ló ń sọ, oníkálukú ló dẹ̀ ń wò pé ibi tọ́rọ̀ yóò já sí. Ó dàbí pé kò fẹ́ẹ̀ sígbà tí wọ́n ò ní pín tóníkálukú ò ní máa lọ. Kí ló dé tó jẹ́ gbà yẹn lẹ́yìn sọra yín di ohun èlò àyálò láti tún wá da wàhálà lẹ̀ sílẹ̀ Yorùbá, láti pín ọmọ Yorùbá sí wẹ́wẹ́? Kí ló dé? Ẹ wá ń sọ fáwọn ẹnìkan wà lábújá, ó jẹ̀bi tó wà lábújá, kò bá lọ jòkó sórí igi lábúlé wọn ni. Ó jẹ̀bi tó wà lábújá, orí igi lábúlé wọn ni ò bá lọ jókòó sí. Ẹ láwọn kan lọ sá pamọ́, wọ́n sá sí Kútọ́nù, ẹ wọn lè yọjú. Ẹ̀yin tẹ́ ẹ lè yọjú, ẹ lọ yọjú náà, ẹ jẹ́ ká rí yín, ẹ lọ yọjú. Ẹ̀yin tẹ́ ẹ lè yọjú, ẹ lọ yọjú. Ẹ àìrẹ́ni bá sọ̀rọ̀ téèyàn fi ń pe ajá láwèé. Ẹ àwa Èkìtì la máa ń sọ bẹ́ẹ̀. Ẹ àìréèyàn bá sọ̀rọ̀ náà fi ń pajá láwèé. Lédè Èkìtì wọ́n bá sọ pé àwé, bígbà téèyàn sọ pé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́. Ẹ àmọ́ wọ́n ní àìrẹ́ni bá sọ̀rọ̀, àìréèyàn bá sọ̀rọ̀, a máa pajá láwèé. Gbogbo mo ti máa ń sọ̀rọ̀ yìí several times. Mo ní àwọn èèyàn kan sì wà nínú ìrìn àjò ìtàn jókòó sí òkè òkè. Ó ti yé yín. Tí bá dẹ̀ ń sọ pé òkè, mi ò sọ̀rọ̀ àwọn bàbá Akíntóyè, mi ò sọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá o, torí mi ò tí ì rí traces irú ẹ̀ lọ́dọ̀ wọn. Tí n bá rí, màá sọ, gbogbo ẹnu ni màá fi sọ. Bí n bá rẹ́ẹ̀rí irú ẹ̀ lọ́dọ̀ wọn, màá sọ. Ṣùgbọ́n àwọn èèyàn kan sì wà tó jẹ́ pé they are still lurking around. Ẹ̀ ń fojú èèyàn gidi wò wọ́n, wọn kì í ṣèèyàn gidi. Ohun tí wọ́n máa rí mú nínú kinní ló jẹ́ kán dúró síbẹ̀ tí wọ́n ń retí. And when they think it's the appropriate time fún wọn láti strike, wọ́n tún máa strike. Báwọn eléyìí ṣe strike yìí, àwọn náà máa tún strike. Gbogbo ìgbà ni mo máa ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìrìn àjò ìtẹ̀rò pé àfojújọra wa tá àfojújọra wa. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìrìn àjò ìtẹ̀rò pé èròǹgbà kan la jọ ní, ṣùgbọ́n tá àjọ léròǹgbà kan. Wọ́n ní hidden agenda tiwọn, wọ́n mọ ohun tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ nǹkan tó ń ṣe. Bó ṣe jẹ́ wípé ìwọ tó bẹ̀rẹ̀ tó ń wò di èèyàn kan, àwọn ẹlòmíín náà wà tó ń wo tiẹ̀ o. Má ṣe òun lògùn má mọ̀. Bí ẹnu ṣe ń kun bàbá Ayílóge kó tó di wípé wọ́n kúrò nínú YSDM, àwọn èèyàn kan náà yìí wà ń bẹ̀ tó ń sì ṣẹ́kù sílẹ̀ ń bẹ̀, àwọn náà ṣẹ́ wọn kù sílẹ̀ ń bẹ̀. Wọn ò tí ì fẹ́ káṣọ lójú eégún ni, àwọn náà ò tí ì fẹ́ fira wọn hàn ni. Wọ́n yìí ń wò wípé ṣé kí n sọ fáyé tàbí kí n má sọ fáyé, ṣé kí n jẹ́ kán mọ̀ tàbí kí n má jẹ́ kán mọ̀. Torí àwọn náà believe wípé táwọn bá kúrò nínú Yorùbá Nation, kò tiẹ̀ ní sí Yorùbá Nation mọ́, kò tiẹ̀ ní exist, torí àwọn náà gbé wá látọ̀run, àwọn dẹ̀ náà ń ṣe olùdarí ẹ̀, àwọn gan ló jẹ́ kó débi tó dé yìí. Ṣe Sunday Igboho, bàbá Akíntóyè gan ò ṣe nǹkan kan táwọn tá à ń sọ yìí. Àwọn náà sì kú ń bẹ̀ o, àwọn sì kú ń bẹ̀ tó jẹ́ pé wọ́n mọ gbogbo nǹkan tó ń lọ mọ́kàn, àwọn náà sì ń ṣọ́ ojúlé méjèèjì papọ̀ ni. Àwọn èèyàn náà dẹ̀ ń wò wọ́n, wọ́n ń wò wọ́n náà sí i pé tó bá yẹ wàá bọ́ta ṣàwá lọ join àwọn tó kù ẹ̀, tó bá yẹ wàá bọ́ta wàá lọ join àwọn tó kù ẹ̀, tó bá yẹ wàá bọ́ta wàá lọ join àwọn tó kù ẹ̀. Àwa náà ń retí. Bọ̀ kẹ́ máa lọ sínú àwọn platform kákàkiri, kẹ́ máa sọ̀rọ̀ sí tí àwọn ènìyàn. Ẹ jẹ́ kó ní kálukú pé kó gbé àgbélébùú ẹ̀. Ọ̀rọ̀ yìí ti di bí ọ̀rọ̀ ẹ̀sìn sìn. Kí ni faith ẹ? Kí ló gbójú? Kí ni ìgbàgbọ́ ẹ? Ìwọ tẹ̀sìn ò bá dá lójú ló máa lọ máa ṣe wàásù, máa lọ máa wọ́ àwọn ẹlẹ́sìn míì wípé ẹ ó di dandan ibi tẹ wà yẹn ọ̀nà ò sí ńbẹ̀. Ṣé ìwọ ti dọ̀run rí ni? Ṣé o mọ nǹkan tí ìwọ gan fẹ́ lọ bá lọ́run? Ibi tẹ́ ń pariwo ń sìn, ṣé mọ nǹkan tẹ́ fẹ́ lọ bá ń bẹ̀? Nínú èyí tá a wà yìí, ẹ kí ló ń ṣe, kí ló ń ṣe, wọ́n dúró àgbọ̀n nǹkan kan. Everyday na Christmas. Táwa nìkan la máa kọ́kọ́ ṣe é. Ṣó wà níbi imú wa tá a mú bọ́ síta? Sórí orí òkè imú wa ló wà tá a mú bọ́ síta pé ọmọ Yorùbá lélẹ̀? Tá a bá dẹ̀ máa sọ̀rọ̀, 60 million ọmọ Yorùbá òun lèmi dúró fún. Àwa tó kù ńkọ́? 1,000 ọmọ Yorùbá la dúró fún.
Because àwọn èèyàn wọn máa sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé àwọn tó kù yẹn ọ̀ tiẹ̀ ọ̀ mọ rírò, ọ̀ mọ reason tó fi ń ṣe nǹkan yìí. Táwọn kan bá ní à 60 million, 200 kìíní kan million, òun làwọn dúró fún, òun làwọn dúró fún, òun làwọn dúró fún. Ẹ dẹ̀ fẹ́ fi dà nǹkan rú. Wait, wọ́n yìí wà lórí pé àwọn fẹ́ kúrò nínú UK, àìmọye ìlú bẹ́ẹ̀ yẹn. Bọ̀ torí èyí tó pọ̀ jù nínú àwa ìran tiwa, àwa la wà ń bẹ̀. Àwa ni, èmi ni kí n ṣáà ṣe kán ṣáà lè mọ̀ wípé èmi ni mo ṣe kinní kan. At the end of the day dẹ̀, ẹ fi ń ba tàwọn èèyàn kan jẹ́, ẹ fi ń kó bá ìrìn àjò yìí ni. Bọ̀ ìlérí Ọlọ́run kò sígbà tí ò ní di múṣẹ. Gẹ́gẹ́ bí àwọn tó lálàá, àwọn tó ń rí, àwọn tó ń ṣe gbogbo ẹ̀ wípé Yorùbá Nation ó ń bọ̀ wá sí ìmúṣẹ. Ìgbà wo ni èmi ò mọ̀, aago mélòó ni èmi ò mọ̀, ọjọ́ wo ló jẹ́, ṣọ́jọ́ Saturday ló máa bọ́ sí tàbí Sunday, yí ẹ̀ wo ni èmi ò mọ̀, bọ́ mo mọ̀ pé ó máa wá sí ìmúṣẹ. Tá bá jọ ní ìgbàgbọ́, tá dẹ̀ work towards that, ó máa pay wa ju wípé eléyìí délé ni ó lóun gbé blueprint wa, eléyìí dé lọ́hùn ó gbé lóun gbé blueprint wa, eléyìí dé lọ́la ó wá bú eléyìí, tọ̀hún dé lọ́la ó wá bú tọ̀hún. Ẹ dẹ̀ fẹ́ kẹ́nu wá jọ kò. Ẹ̀yin kan dẹ̀ ń dìde láti bá ṣe ọwọ́ ibì kan tẹ́ ti kúrò. Alágbọ́tò Onítìrí, Onítìrí wá from no Adam, ó jábọ́ láti ọ̀run wá ni. Agbọ́tì yẹn tó ń ṣọ́ wa tán fi wá rápálá, èyí tó wà tájọ wà àtijọ́ mú àtijọ́ jẹ́, tó tiẹ̀ jẹ́ wípé ẹnu ń kùn yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ṣẹ̀ wá gbé jáde lójú gbogbo ayé wípé àwọn kan wọ́n lọ jókòó sí Kútọ́nù, àwọn kan wọ́n ń gba ẹ̀ẹ́dínlọ́gbọ̀n tàbí kinní kan kinní kan wọ́n ń kó jẹ. That means to say ẹ̀yin náà the same thing ní yín, because ìgbà tẹ́yin náà gbangba yẹn á jẹ́ pé ẹ̀ ń pín fáwọn tẹ́ bá fẹ́ pín fún ni. Ẹ̀yin á mú èyí tẹ́ fẹ́ mú, ẹ̀ transfer sí tẹ́ fẹ́ transfer sí, tó bá kù ẹ̀ transfer sáwọn àwọn tẹ́ bá lè transfer sí, ẹ̀mí èyí tó kù sínú àpò ọmọ Yorùbá. Jẹ́ pé the same thing náà níyìn. Ẹ dẹ̀ fẹ́ kọ́mọ Yorùbá nígbàgbọ́ lórí yín. Irú yín lẹ fẹ́ lead, irú yín lẹ tí wọ́n sẹ́ pé fẹ́ kó wa lọ bìkan. Ìbò tó ń bọ̀ lọ́nà ni, ìbò tó ń bọ̀ lọ́nà òun ni gbogbo ẹ̀. Ẹ jẹ́ ń sáré gbé wá kẹ́ lè mọ̀ pé ìbò tó ń bọ̀ lọ́nà ni. Màá forward ẹ̀ torí mi ò ní jẹ́ kó pẹ́ kí n lè fi support nǹkan tí Dr. Mike tó ń sọ ni.
Okay.
Ẹ jẹ́ ń forward ẹ̀ síwájú.
You try your best and leave the rest. Gbogbo wa là ń. No, ó ní point mo fẹ́.
Olúwo Olúwo.
Sir, thank you.
Yeah.
Ní nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọba wa. Olúwo sọ, ó ní àwọn abádẹ́rí, the last ọba tó lọ sí Nàìjíríà, tó lọ láti Canada. President, sorry, governor.
Àní tá a bá sọ̀rọ̀ ọba, má máa dárúkọ Olúwo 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 is a renegade.
No, ó ní point mo fẹ́ yọ jáde ńbẹ̀. Ó ní point mo fẹ́ yọ jáde ńbẹ̀ sir.
Tá a bá sọ̀rọ̀ ọba kì í ṣe.
Àló ní point.
Bó ṣe máa ń ṣe nìyẹn, gbogbo meeting ni. Ẹ tiẹ̀ jẹ́ kí n dúkẹ́ tó bu yẹ̀pẹ̀ lé mi lórí, ẹ tiẹ̀ jẹ́ kémi náà sọ tèmi. Irọ́ ni tó bá sọ̀rọ̀ ọba, ṣé mo tún bèrè sẹ́ mọ nǹkan tí mo fẹ́ sọ ni? Ó ní nǹkan kan tẹ́ bá ń sọ̀rọ̀ ọba, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́dọ̀ ṣe kíní kan, bíkọ́ gbogbo ibi tí mo ti ń bọ̀ tí mo ti ń sọ wípé ṣé sì yín lẹ fẹ́ ká máa wá campaign fáwọn èèyàn yẹn. Ẹ jẹ́ ń dá padà sẹ́yìn.
Ìyẹn kò dẹ̀ mọ nǹkan kan. Ẹlòmíì tí ò tiẹ̀ wá ní university. Number two, ìgbà wo ló fẹ́ jẹ́? Because àwọn èèyàn wà ń bẹ̀ ń sìn, a dẹ̀ ṣe ń plan ń sìn wẹ́. Ẹ má jẹ́ kí n lọ, ẹ má jẹ́ kí n lọ jìnnà, ẹ jẹ́ kí n padà wá sílé. Nǹkan tó ń sọ tó wà lọ́kàn èmi ni wípé grassroots maybe tó yẹ ká padà sí láti lè ṣe gẹ́gẹ́ bí nǹkan tí Dr. Aliu, àwọn nǹkan tó ti ṣe lọ́jọ́ kìíní àná, àwọn nǹkan tó ti ṣe lọ́jọ́ kìíní àná. Rome is not built in a day. Gbogbo wa pátápátá la kàwé.
Grassroots tí mo mean ni wípé gbogbo àwọn nǹkan yẹn ká bẹ̀rẹ̀ sí ní máa sọ fáwọn èèyàn Yorùbá Nation o, nǹkan báyìí báyìí la gbójúlé o, nǹkan báyìí báyìí ló lè gbà o, nǹkan àti pé gbogbo yẹn gan a ti ṣe wọn bá tá a lè ṣe, a lè ṣe tán, a máa ṣe wọn bá ní ká kàn fi ní proof wípé òkè kò yé yín sìn, rather than tẹ máa fi gbẹ́lòmíì síta pé ká máa campaign fún meeting tó ń ṣe ń bì báyìí nìyẹn. Ẹ wá gbọ́ ọmọ obìnrin kan tó sọ̀rọ̀.
Síra. Kí ọba desperate.
Ah, okay.
I'm not desperate. I have my.
Okay sir. Wà lórí bíbá yìí.
Yeah.
Ah, inú mi ò dẹ̀ dùn.
Kì í ṣe pé Inú mi dùn bọ̀, inú mi ò dùn.
Ẹ gbọ́ o, ibi tá a fẹ́ gbọ́ lélẹ̀.
Ah, ẹ jọ̀ọ́.
Ṣe gbọ́, obìnrin yẹn ní inú òun dùn bọ̀, inú òun ò tún dùn pẹ̀lú ìpàdé tóun wà ní bíbá. Ó nínú òun dùn bọ̀, inú òun ò dùn. Bàbá Ayílóge náà gbé ọ̀rẹ́ wọn, bóyá bíi partnership wọn tán gbé wá síbẹ̀ wípé nǹkan tán fẹ́ ṣe ń sìn nílé kan campaign regional whatever tán gbé wá yẹn, wọ́n gbé sókè ni wọ́n tún fẹ́ fi campaign fún àwọn olóṣèlú. Bí Dúpẹ́ Onítìrí bó ṣe dé January this year, wọ́n ti ń plan fún another 4 years míì tó bá ń bọ̀. Òun ní gbogbo nǹkan tó ń ṣe yìí. Àwọn ló wà nínú ilé tó ń dì wá lọ́wọ́ mú nínú YSDM. Gbogbo nǹkan tá à ń ṣe tó ń gbé fáwọn olóṣèlú, ìyẹn bàbá Ayílóge àtàwọn sọ̀ǹgbẹ́tọ̀ wọn ní gbogbo ìgbà tí campaign lẹ́mọ̀ pé gbogbo ìgbà yẹn náà, torí pé Dúpẹ́ wọn jọ dà wọ́n síta ni. Òun náà sọ gbà pé àwọn olóṣèlú torí èrè fẹ́ darapọ̀ mọ́ wọn, wọ́n wà nínú YSDM, wọ́n ṣe kíní kan nínú YSDM, ṣé kíní kan fojú ṣíṣu mọ́. Ẹ wá gbọ́ nǹkan tí woman yìí ń sọ. Irú ìpàdé inú òun dùn bọ̀, inú òun ò tún dùn. Ẹ̀yin ọmọ Yorùbá, jẹ́ ká yára wa létí. Gbogbo àrọwà tán bá lè pa fún wa, ẹ má jẹ́ ká padà sẹ́yìn. Ìgbà tó bá máa jẹ́ ló bá máa jẹ́. Ká ẹ̀ṣẹ̀ tí wàá padà sẹ́yìn yẹn, a ti kọjá gbogbo ibẹ̀ yẹn.
Ṣé mo kàn fẹ́ advice wọn ni. Ẹ jọ̀ọ́ sà, ṣé religion wo lẹ̀ ń ṣe? Ṣé Muslim ni yín ni àbí kíní? Number one, èmi kò fẹ́ máa sọ fún yín àwọn nǹkan tó wà. Been to politics, I went there for 4 years. Mo pa mi lè sọ nǹkan tí ojú mi rí, ẹnu mi ò lè sọ tán. So I just want to tell you, ṣé ẹ lè fi ọmọ yín ṣe oògùn? This is what is there for. Ẹ lè gún ọmọ yín lọ́ṣẹ, ẹ máa gbọ́ o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. I'm not talking about, I'm just now, I want, my heart just goes out to you now.
Sorry, ẹ jẹ́ kí n dá yín lóhùn bẹ́ẹ̀, jọ̀ọ́, ẹ má bínú. Kẹ́rì
Bàbá tó mú wá nìyẹn wípé ká bọ́ síta, ká ẹ̀ṣẹ̀ bá ká irú campaign báyìí ni o. Ẹ̀ka kọ́kọ́ mú èèyàn kan dìde kó lọ síbẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé tó bá lọ ọbẹ̀ tí ò bá padà wá gbọ́ tiẹ̀, torí ṣé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni? Ṣé sìn yìí la máa pa nǹkan tá à ń ṣe tì? Nǹkan tó ti mú wa tá à ti ṣe yẹn kò ń ṣe bí tá a dé yìí la ẹ̀ṣẹ̀ máa gbé ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀, tá ẹ̀ṣẹ̀ máa wá sọ wípé kàkà yẹn tó bá máa gbà wá, bóyá kó gbà wá lọ́dún kan, kó wá gbà wá ní 5 years, a máa dúró ni. A bá àwọn èèyàn kan ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí bọ̀, káwọn olóṣèlú wa máa dà wá ríboríbo nínú ìrìn àjò yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, etí yín mélòó? Kò sí bọ́n ṣe lè dán ẹnu fún yín. Àwọn olóṣèlú tún ti padà wọ àárín wa. Ẹ gbà wá o, ẹ rà wá o, ẹ rà wá kalẹ̀. Etí yín mélòó? Àwọn olóṣèlú wọ́n tún ti dé o, wọ́n tún ti dé o, wọ́n tún ti dé o. Ìmíì la tún máa máa rán, ìmíì la tún máa máa rán.
A yàtọ̀ síra. Tí o bá desperate, I'm not desperate.
Ah, okay.
I have my vision.
God bless you, sir. Ẹ jẹ́ kí wọ́n parí ọ̀rọ̀.
Mi ò jẹ́ desperate.
Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀.
Ẹ mo kàn jẹ́ kẹ́ mọ̀ ní.
I now went, I went with the same notion that my boss was not desperate. So nígbà tó di pé kó wá kó owó sílẹ̀ 90 million tó bá fẹ́ jẹ governor, mo kàn fẹ́ fún yín ní sample ni. Ó dẹ̀ tó ń bá kówó state sílẹ̀, èwo ló ń fẹ́ fi ṣe? Okay, if you cannot do that, then you cannot become governor. Wá lọ bọ̀gún, wá lọ bọ̀rìṣà, no. Wá lọ bẹ́ ọmọ sógun, no. Those are the things tó wà ní Nigerian politics. So tẹ́ bá ti mọ̀ pé ẹ desperate bíi tiwa báyìí, ẹ can't lọ, ẹ wo owó yín kẹ́ ti mọ̀ pé tẹ́ bá ti ná dé level kan, you are backing off. Ṣe get me? Ẹ má ná gbogbo yín tán síbẹ̀ o. Owó tí mo ní ni mo yá yín yẹn, Ọlọ́run á sì yín lásìkò.
Ẹ wo, ó dàbẹ̀ ní pé the discussion is going to another level. Ẹ jẹ́ kí n say our back.
Now, ìgbà la máa mú ètò wa la máa dá dúró sí lọ́jọ́ títí òní, kẹ́kàn lè mọ bó ṣe ń lọ ni. Mo yìí apologize lọ́wọ́ àwọn tí ohùn wọn jáde ń bẹ̀ yìí. Mi ò kò ń ṣe pé bóyá mo dalẹ̀. At the point tí mo bá bàbá Ayílóge ń bẹ̀ lọ́jọ́ náà ní meeting náà, tí mo wá ti mi ò tètè bẹ̀rẹ̀ sí ní gbóhùn yẹn gan sílẹ̀, màá ti fẹ́ẹ̀ ló tó bí 10 minutes tí mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Mo kàn wí pé ọ̀rọ̀ kan lọ vote kan tó lọ campaign fẹ́yàn kan náà. Mo dẹ̀ ń drive ni, mo kàn mú fóònù mi kejì ni, mo kàn fi ń gba, mo kàn fi ń record kìíní yẹn, mo kàn fi ń gbóhùn yẹn sílẹ̀ láti January, oṣù keje la wà yìí. Gẹ́gẹ́ bí Dr. Mike ṣe sọ pé gbà tán last year ni bàbá Ayílóge ti insult wọn lórí program tó ń ṣe. Àwọn nìkan dẹ̀ kọ́, Gbogbo àwọn èèyàn kan, àwọn òmìnira kan tán lè sọ̀rọ̀ sí àwọn ọmọ èèyàn kankan tán lè ṣe bíi tissue paper. Wọn kò kọ́ wọn lẹ́nu láti ṣe. Àwọn tó fẹ́ máa kó wa káàkiri nìyẹn o, tó fẹ́ kó yín káàkiri, tó tún dé sí láti campaign wípé èèyàn kan wà lábújá. Ìgbà tí Onítìrí wá, a sọ pé ìyàwó Abíọ́lá ni, a kò lóhùn tí mo gbọ́ everything, kò ní gbogbo bóun ṣe fẹ́ gbà gan. Ẹ mọ iye ìrìn àjò tó fi dà wá ríboríbo. Ẹ mọ èyí tá a kọ́kọ́ lọ sign, tó ní tẹ bá ti sign ẹ̀ tán báyìí, pòrò tá a bá sign ẹ̀, á sign ẹ̀ tán, ó di agamagé náà, ó di kinní kan kinní kan, ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Nísìnyí kílẹ̀ tún gbọ́? Wọ́n kàn dán wí wótòwótò lórí platform wọn bẹ́ẹ̀. Òun náà tún leléyìí o, àwọn olóṣèlú tún ti dé o. Mo kí wa lẹ́ẹ̀kan sí pakú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ gbà wá o, wọ́n tún ti dé o. Ẹ gbà wá, wọ́n tún ti dé. Ẹ wọ́n tún ti dé. Part two làwọn àfi léyìí ṣe, torí ìkan ti kọ́kọ́ lọ síwájú, àfi léyìí ṣẹlẹ̀ kejì. Mo kí wa lẹ́ẹ̀kan sí o. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀, wàhálà wa ò ní já sásán. Gbogbo ẹnikẹ́ni tó bá gbọ́wọ́ aburú, orí ara ẹ̀ ló máa fi gbé. Torí àwa ò robi fún èèyàn kankan. Ẹnikẹ́ni, ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, obìnrin ni, onílé ni, àlejò ni, tó bá ń tẹ ilẹ̀, tó mu omi, tó bá lóun fẹ́ robi rò wá pẹ̀lú èyí táwa gbé sọ́wọ́ pẹ̀lú òtítọ́ yìí, gbogbo ọwọ́ tó bá gbé, ọmọ ẹ̀ á gbà ń bẹ, òun á gbà ń bẹ, gbogbo ìdílé ẹ̀ máa gbà nínú gbogbo ọwọ́ tó bá gbé. Àyàfi àdàbí táwa bá lo inú méjì, tí ò bá jẹ́ wípé ibi tá a mọ̀ òun là ń tọ̀. Àyàfi tí ò bá jẹ́ wípé ẹ̀yin fẹ́ já ipáànù èèyàn kan tó ń kọ́lé ẹ̀ lọ, tẹ́ fẹ́ fi bo tiyín mọ́ lórí. Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ní làwọn kan jókòó sàbújá ẹ̀ sí Kútọ́nù. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni sọ pé àwọn kan ń kówó jẹ. Nǹkan tẹ́ bá sọ yẹn, gbogbo wa pátápátá ta nígbàgbọ́ ní abẹ́ umbrella bàbá Akíntóyè, òun lẹ̀ ń bá wí. Iṣẹ́ ọwọ́ wa dẹ̀ ni, àwa náà la ṣiṣẹ́ yẹn náà débẹ̀. Ṣe mọ̀ pé oníṣẹ́ oní olójú òní lajú ẹ̀ sílẹ̀ kí iṣẹ́ ọwọ́ ẹ̀ kó bàjẹ́. Òun ní gbogbo ọ̀rọ̀ yìí o, kò ń ṣe fracas, but à ń láti ṣàlàyé this time around. Ó yàtọ̀ sí ti Onítìrí. Ká jáde lójoojúmọ́ gan kò gbọdọ̀ sú wa lórí pé kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ lè gbọ́ àgbọ́yé lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ kó máa sọ títí wọn, káwa náà máa sọ títí wa, kẹ́ wá máa gbé yẹ̀wò, torí nǹkan tó ti ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ ni a fẹ́ kó ṣẹlẹ̀ sí wa lẹ́lẹ́kejì. Kọ́lọ́run kó ṣe ìyànú, kọ́lọ́run kó gbàdúrà wa. Ẹ jẹ́ ká lọ sí polówó, ká fi ẹ máa mítò wá sópin.
Látijọ́ aláyé ti dáyé, lọ́kọ́ tí ń solówó orí aya, tájọṣepọ̀ wọn sì jẹ́ gbádùn òǹfà ìfẹ́. Tírí ìgbádùn lọ́kọláya bá ti ń bọ́ ságídí, kásáyàn ò fàǹfẹ́ láàrin wọn dòní yọ̀bẹ̀kẹ́. Tọkọ ò lè gòkè lọ́wọ́ déré. Tọkọ wa ń ṣe súkẹ́súkẹ́ lórí aya. Orísun ló yẹ ká padà sí. Ká tọ́jú ara wa pẹ̀lú S2 Herbal Bitters. Fátẹ̀kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ká kò lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn. S2 Herbal Bitters, 100% herbal tí ò lọ́tí kankan nínú. Pẹ̀lú òǹtẹ̀ NAFDAC, S2 Herbal Bitters. Ilé-iṣẹ́ S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited ló ṣe. 002 Park Street, First Avance Junction, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn. Ẹ ti lè rí rà ní Lasorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akala Express, Ìbàdàn, Ọ̀yọ́ State. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa, ẹ pè tàbí ká WhatsApp wa lórí +234 704 079 0153 tàbí kẹ́kàn sí +234 806 400 0204. Bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353 894 982 845. Ẹ mọ́ gbàgbé wípé ìlera lóògùn ọrọ̀, tó fi já sí wípé ẹ ti lè kàn sí iléeṣẹ́ S2 Herbal Mixture fún ìtọ́jú àwọn àìsàn míì lóníran bí ìfúnpá gíga, diabetes, low sperm count, ìdákọ́lẹ̀, arthritis, bone fat, blood cleansing, rheumatism, infertility àti èyíkéyìí àìsàn tó bá ń bá yín fínra nínú ara. S2 Herbal Bitters ó dára fún ìgbádùn ọkùnrin àtobìnrin.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.